Tó, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó ní wíwí, tó ní títò, tó ní sọ, tó ní kí gbogbo nǹkan dán mọ́rán. Ògo ní forúkọ Ọlọ́run lókè ọ̀run. Ojú kìí ṣàìmọ̀ fọlọ́kọ, àfihàn nílò introduction láàrin ìjà. Ẹ ti rí ọwọ́ àlàáfíà mi, ẹ ti wọ́n ti mẹ́mbẹ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, Prophet Délé Ògúndípẹ̀. Ṣe àbáyé lálàáfíà?
A kí gbogbo ẹ̀yin tí à ń wò wá lórúkọ Jésù. Gbogbo ọjọ́ yín, ẹ ò ní fi ẹkún parí ẹ̀.
Àmín.
Ní gbogbo ibi tẹ́ bá ń dé, aláàánú ò ní wọ́n yín.
Àmín Jésù.
Olóore yín ò ní dọ̀tá yín.
Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ atọ́kùn ètò yìí náà, ẹ máa mọ̀ ṣe.
Àmín Jésù.
God bless you.
Àmín Jésù. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, mọ́gbọ́n mọ́gbọ́n ẹgbẹ̀rún ọlọ́kùnrin mọ́gbọ́n ẹni tẹ́ mọ̀ lánàá kó tó dè níní. Ẹ mọ̀ wo wípé kí ni mo wá dọ́dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, ìránṣẹ́ Ọlọ́run alààyè, àgbà wòlíì. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé àwọn èèyàn tó bá ti ń ṣe nǹkan àrà ọ̀tọ̀ tí ayé ń rí, táyé ń wò, táyé ń kan sára sí, tá a bá kàn sí irú wọn náà kò tí ì pọ̀ jù. Irú wọn là ń pè ní legend among the living. A lè pè wọ́n ní hero. Lọ́pọ̀ ìgbà, ẹni tán pè ní legend, tán pè ní hero, àwọn èèyàn ń sábà mọ value wọn nígbà tán bá wà. Ó dìgbà tán bá lọ tán, tán bá bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tí wọ́n ti ṣe. You have already make history and you are still making it pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn mọ̀ nípa Prophet Délé Ògúndípẹ̀. Tí wọ́n bá ń wo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń ṣíni létí, àwọn ọ̀rọ̀ tí ń yí ìgbé ayé ẹni padà, àwọn ọ̀rọ̀ téèyàn fi ṣòdiwọ̀n ìgbésí ayé ẹ̀ tí ń yí ìgbé ayé yẹn padà sí rere, wọ́n á wò pé wow, ọkùnrin lẹ́ni yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí wọn ò mọ̀ nípa yín. Oríṣiríṣi nǹkan ni ó wà lórí íńtánẹ́ẹ̀tì, lórí Facebook, lórí Google, táwọn yẹn lè sọ pé ok, mo fẹ́ mọ̀ nípa ẹni, ṣùgbọ́n délédélé wọn lè mọ̀ mọ̀ yín. Lóòótọ́ àní túṣu désàlẹ̀ kòkò, ṣùgbọ́n aláǹfààní láti pẹ̀kẹ́ lu àwọn nǹkan kọ̀ọ̀kan. Prophet Délé Ògúndípẹ̀, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé sanwó wá káàkiri, kí wọ́n mọ ta ni Prophet Délé Ògúndípẹ̀.
Yes, sir. Israel Ọládélé Ògúndípẹ̀ ni ọmọ kékeré tó ń sin Ọlọ́run ńlá, ẹni tí Ọlọ́run mú láti inú erùpẹ̀ tó dẹ̀ gbé mi dìde láti wù mí láti wúlò fún ìran ti tèmi náà Tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tí mo rí gbà ní agbára ni, ní ẹ̀bùn ni, ní ògo ni, àánú lórí dálé lórí.
tá a wà yìí.
A bí mi sínú Islam, orúkọ mi jẹ́ Wàsíù nígbà tá a bí mi sínú Islam, Abdulwazi. Àwọn òbí mi fàyè wọn fún Kristi ní Christ Gospel Apostolic Church. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàgbà bọ̀ pé mo jẹ́ ọmọ church. Láti bẹ̀, àwọn òbí mi fọ̀nà ìgbàgbọ́ hàn mí gan deeper ju gbàtà wà nínú Islam lọ. But síbẹ̀ sí, mi ò kórìíra Islam, mi ò dẹ̀ láti stop láti jẹ́ wòlíì, because wòlíì ò sí fún bóyá Ẹ̀sìn kankan.
ẹ̀sìn kan.
Ìránṣẹ́ Ọlọ́run tó ń gbóhùn Ọlọ́run, tó ń rí nǹkan tọ́lọ́run fi hàn nípa àwọn tó fẹ́ ṣẹlẹ̀.
Torí pé afọ́jú ò lè bá fọ́jú rìn nínú òkùnkùn.
Ni wòlíì jẹ́. Bẹ́ẹ̀ ni.
Àti Christian àti Muslim.
Yeah, Bíbélì Ọlọ́run dẹ̀ sọ wípé òun ò ní ṣe nǹkan kan láì ṣe pé òun fi hàn wòlíì ìránṣẹ́ òun. So ibi tí ọ́fíìsì Ọlọ́run dé mi sí, inú dẹ̀ ni Olúwa ti máa ń yànyàn ní wòlíì, kò ń ṣe ayé ló yànyàn ní wòlíì. So orí ọ̀fẹ́ tí mo rí gbà nìyẹn. Pẹ̀lú àwọn bírí àjò mi ṣe ń bọ̀ náà ló fi jẹ́ pé ibi tí mi tẹ̀ wá rókè mo lè end ẹ̀ sí, tí mo lè gbẹ̀yìn ẹ̀ sí gẹ́gẹ́ bí ṣolúwa níjọ aláṣọ funfun Sẹ̀lẹ̀, because nígbà táwọn kékeré, gbogbo wa máa ń gbàgbọ́, àwọn èèyàn máa ń gbàgbọ́ pé ìjọ ẹlẹ́bọ ní Ìṣẹ̀lẹ̀, Ìjọ àti Kérúbù, bọ̀ kò rí bẹ́ẹ̀.
Àti Kérúbù.
Ṣe mọ̀ pé ìgbà míì wà téèyàn méjì bá jọra wọn, wọ́n lè sọ pé ọmọ ìyá kan náà ni wọ́n. Wọ́n dẹ̀ fojú jọra wọn ni wọ́n lè fàyànmọ́ jọra wọn. Àyànmọ́ wọn tún lè jọra wọn, ìgbà ayé wọn lè má jọra wọn, ìgbà ayé wọn tún lè jọra wọn, ọdún tó máa lò láyé tún lè má jẹ́ bákan náà. Ṣùgbọ́n Ọlọ́run fúnra ẹ̀ ló ní déédéé, ló mọ bó ṣe tó. So ìgbà tẹ́mi débẹ̀, ibi tẹ́mi dẹ́gbà dìde ní Celestial, mo rí pé kò ń ṣe ibi tán ọ̀hún pẹ́ yẹ wọ́n pẹ́ rán wọ́n pa. Mo rí pé nígbà táwọn ẹlẹ́sìn kan máa dé ńgbà yẹn lọ́hùn tán, ti rí pé aláṣọ funfun ló ti kọ́kọ́ dìde, wọ́n kọ́kọ́ wo àwọn ọ̀nà tán lè fi paná ògo àwọn ìjọ tó ti kọ́kọ́ ń dún tó jẹ́ aláṣọ funfun yẹn, nítorí pé wọ́n gbàgbọ́ pé àwọn tọ́lọ́run gba ọwọ́ ẹ̀gbẹ́ dìde wọn ò kàwé.
Torí àti pàápàá àṣírí máa ń tú nínú
God bless you. Ìgbà tí àwọn òyìnbó náà dẹ̀ tó ti wá dé, ẹ dẹ̀ mọ ìṣe àwọn òyìnbó sí àṣà Ìlú tí wọ́n máa kó lẹ́rú, wọ́n máa fi tọrọ, wọ́n máa fi gba ẹgbẹgbẹ̀rún lọ́wọ́ ni. So wọ́n kọ́kọ́ sọ fẹnu bà ìjọ aláṣọ funfun jẹ́. Kí ló ṣe bàjẹ́ ni pé wọ́n understand ẹ̀.
Àkọ́kọ́ nìyẹn, torí pé àwọn kọ́ ló mú wá fún wa.
Bẹ́ẹ̀ ni, because what you don't understand, you attack. What you don't understand, you cannot defend. What you don't understand, you cannot embrace. But we, àwa wá wà nínú ẹ̀, I understand ẹ̀. Mo rí i pé kò ń ṣe nǹkan tó ń pè ìjọ mímọ́ ló ń jẹ́, kò ń ṣe nǹkan tó ń pè sẹ̀lẹ̀ ló ń jẹ́, ni mo fi dúró láti máa sọ fáwọn èèyàn pé no, nǹkan tẹ́ fi pé ó jẹ́ lẹ́bọ àbí nǹkan kọ́kọ́. That's why tí mo lè ti wà nínú ìṣòlò hansen over 20 something years.
Now, ẹ jẹ́ kí n béèrè, ọmọlúwo ni Prophet Délé Ògúndípẹ̀?
Yeah, Abẹ́òkúta ni mi, Ìgbórè àṣà, ọmọ àṣà kíkó ìṣòjò àṣà lọ́ṣáájú ìjà. Ìgbórè ni bàbá mi, Aké ni màmá mi.
Ẹ̀gbá méjì ni wọ́n ń jara wọn yàn.
Ara ké màjọ, ọmọ màjọ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn, ara ìfẹ́ ìfẹ́ òdáyé, ibi ojúmọ́ ti mọ́ Ọmọ alájẹ gègèrè.
wálé ayé. Wow, ẹ ti rí i pé many things tẹ́ mọ̀ nípa Prophet Israel Ògúndípẹ̀, òun náà ni à ń láǹfààní láti mọ̀ lónìí. Majority ọmọ wípé inú Islam la bí yín sí. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, báwo nígbà èwe yín? Gbogbo ala nígbà èwe, ṣùgbọ́n báwo nígbà èwe yín?
Ah, ìgbà èwe mi, mo ti filẹ̀ sánà. Mo kàn máa fi encourage àwọn èèyàn ni. Ìgbà èwe mi kún fún ọ̀pọ̀lọpọ̀ inú ìpọ́njú la bí mi sí.
Kòtò àti gègé.
Inú ẹ̀ ni mo dàgbà sí. Inú àìníyàn náà làwọn òbí wa fi ń tọ́ wa bọ̀. Ìgbàgbọ́ tó ti gbìn sí wọn nú yẹn, ẹ máa wọn ìgbàgbọ́ tó jẹ́ pé kò sóúnjẹ o, wọ́n dẹ̀ máa ní ká nígbàgbọ́ pé ebi ò ní pa wá, a dẹ̀ máa gbà ebi ò dẹ̀ ní pa wá lóòótọ́. So láti bẹ̀, mo ń gbé pẹ̀lú àwọn òbí mi ní 34B Brown Street, Oṣòdì. Yàrá kan ní gbogbo à ń gbé ńgbà yẹn, torí yàrá yẹn ló súnmọ́ toilet jù, ló cheap jù. Mo dẹ̀ sọ severally rí pé yàrá ẹni tá a ti máa ń wo tẹlifíṣàn gbà yẹn lọ́dún yẹn lọ́wọ́ máa ń pè ní bàbá olówó Brown. Ẹni yẹn ti máa ń jókòó sílẹ̀ ńlẹ̀, jókòó nínú yàrá ẹ̀ wo tẹlifíṣàn gbà yẹn lọ́hùn. Daddy mi ò gbọ́dọ̀ gbọ́ pa lọ wo tẹlifíṣàn bẹ́ẹ̀ o, torí daddy mi disciplinarian ni. Àbá máa ní nǹkan kan nílé wa, ò gbọ́dọ̀ lọ yàrá ní yàrá bọ̀. Máa yẹn kóyàn mọ́ra. Ẹni yẹn ń gbà yẹn náà jọ́ kínní àná, òun ló wá di member church wa ń sìn. So èmi tí mo lọ jókòó wo tẹlifíṣàn ní yàrá ní yàrá ń gbà yẹn ẹ wá wo Ẹ wá wo size tẹlifíṣàn ọ́fíìsì yàtọ̀ sí tó wá screen tó wà nù church.
ni wọ́n wá ń tẹ́tí gbọ́ rẹ̀. Tàbí lè tó wà ní.
Mo fi ń sọ fún ẹni tó ń wò mí níbikíbi, ẹ má rora yín pin, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ròyìn pin, ẹ má dẹ̀ ti torí ohun tẹ́ ẹ máa jẹ́ kẹ́ bá bí tẹ́ ẹ wà jẹ́, ẹ má torí pé ẹ fẹ́ gòkè kẹ́ jáyàn bọ̀. Ayé ló sọ pé ẹ lè dìde, tẹ́yìn ò bá ti gbà pé ẹ lè dìde, ẹ máa padà dìde náà ni. So ìgbà yẹn, màmí máa ń tata ní Bọ́ládé bus stop, èmi dẹ̀ làkọ́ bí. So ìgbà yẹn, tójò bá ń pa wọ́n, wọ́n máa da lánàá bò mí lórí, àwọn máa wà nínú òjò yẹn, wọ́n máa gá ìdáta yẹn, gbogbo àtàwọn ọmọ bóyá ló ₦100 àbí ₦200.
Nígbà yẹn.
Òun ló jẹ́ kí n love mummy mi gan, and mo dẹ̀ love daddy mi náà, torí daddy mi ò fẹ́yàwó kejì. The gbogbo nǹkan tó ń jọ là kọjá, ẹ mọ àwọn tá a máa jí láàárọ̀, tá a máa gbàdúrà. Ẹ rántí àwọn orin "Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa"?
Dáadáa.
Ẹ̀mọ́ bí àkọ́bí kẹ́hìndé, bí mo ṣe ń kọrin ẹ báyìí, máa sùn ní, á tún fún mi ní kò lórí.
Inú èèyàn Inú èèyàn ò ní dùn.
Ẹ wọ́n á fún mi ní kò lórí ni.
Táìmù tó ń dùn mọ́, bó lè ṣe máa jí mi.
Ẹ àbí "Good morning Jesus".
Good morning, Lord.
Àwọn náà wà ní So gbogbo kìíní yẹn. So à ń lọ church, a máa ìsọjí Ọbádáre, ìsọjí Màmá Bọ́lá Ọdẹ́lékè, gbogbo àwọn ìsọjí táwọn ọmọ mi máa ń mú mi lọ nìyẹn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Daddy mi kúrò láti Òṣòdì yẹn, wọ́n ara lẹ̀ sálágbàdo. Owó ẹ̀kan ṣo tán make téèyàn kan tán rí láyé wọn náà ní ₦3,000. Ọlọ́dẹ̀ fi kọ́lé six rooms tán kọ́ lálágbàdo. Ẹ̀dọ́ Ọlọ́run ti lò mí láti kọ́ mi o. But èyí ni pé ẹni tó ń wò mí, opportunity jẹun téèyàn gbọ́dọ̀ protect. Tó bá jẹ́ 3,000 yẹn gbà yẹn, àwọn wọ́n tún lọ fi gba two bedroom flat, àbọ̀ tó lọ gba three bedroom flat, wọ́n sọ pé àwọn gbé yàrá kan fẹ́ máa gbé bí àpò máa pa lọ.
Tàbí wọ́n wò pé owó yẹn kéré Tí n bá sì ṣe fàájì ń bẹ̀, kò tí ì sí ní tó burú mbẹ̀.
So ẹ̀kan yẹn náà ni ilé yẹn ló gbé wa dálágbàdo. Inú gbó là ń gbé gbà yẹn náà lálágbàdo pé pákílà máa ṣe jẹ. Ọjà kan wà mẹ́rin tó ń pè ní Jàǹkàrà. Gbogbo àdúgbò yìí náà ni mo ti máa ń bá wọn ṣiṣẹ́ ilé, ṣiṣẹ́ ní site, ṣiṣẹ́ tó bá ń kọ́lé wọn. Wọn wà láwọn tó wà tó ru blọọkì ilé Alájí Kollington nígbà yẹn. So àwọn tí wọ́n bá ṣe labour ńgbà yẹn náà àti wájú wọn ṣe landlord association meeting nísìnyí. So bíbẹ̀rẹ̀ mi ṣe rí, tí bá ní kí n máa sọ, ó pọ̀ gan-an. Àwọn nǹkan tí mo ti là kọjá báyìí tọ́ wa tí ò sóúnjẹ àárò ìbọ̀lá ti fẹ́ ro à ń jẹ ráìsì nílé wa.
Ọjọ́ ọdún nìkan.
Ọjọ́ ọdún nìkan ni. So tàbá dẹ̀ máa lọ jẹ bread náà, bóyá ẹ̀kan lóṣù, bóyá fún Sunday, omi àti ṣàkárí.
Ẹ máa bu tàbí ṣúgà bíi oníkóró méjì sínú ẹ̀ ńgbà mí.
So adẹ́ẹ̀bọ̀ lẹ́ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá àti ẹ̀ tí débi tá à ń lọ àti níbi tá a wà mọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ṣeun. Ah, mo gbọ́ pé ẹ rìnrìn àjò lọ sí agbègbè Mọdákẹ́kẹ́ mọ́ Ifẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ lè jẹ́ ká.
Because ìgbà tí ọdún yẹn náà tí gbogbo àwọn ọmọ àdúgbò ti gain admission, tó ti lọ sí school, ẹ̀dẹ̀ mo bọ́rọ̀ school ṣe rí gbà yẹn, ọmọ tí ò bá ti gain admission, wọ́n máa máa bù ni. So ó ní school kan tí wọ́n ń pè ní Universal College of Technology. So ìgbà yẹn kò tí ì sí internet. Ìgbà tí gbogbo àwọn ọmọ àdúgbò ti lọ tán, tó jẹ́ pé èmi nìkan ni mo máa ń ṣiṣẹ́ kiri site, èmi mo dẹ̀ máa ń lu àkúbà church wa. So kó tó dìgbà yẹn ni wọ́n máa iṣẹ́ yẹn wà tó pé wọ́n pe ilé wa gan nílé oníṣẹ́. So but everybody wá lọ school, èmi ìgbà tí mo wà school, Ebenezer Comprehensive High School mẹ́ẹ̀, ìjọ kan tó fẹ́ sanwó PTA, mi ò rówó PTA san. So bí principal ṣe ń ná wa.
Ẹ rántí iye owó yẹn?
Mi tẹ̀lé rántí ó bóyá ₦10, bọ̀ mo ṣáà tí mi ò lè gbàgbé ní owó tó ń rí san lọ́sítù láti tún ọwọ́ mi ṣe. Ìyẹn ní 150 naira.
Mo ń gbọ́.
So ìgbà yẹn tó hàn rí ṣe, òun ló jẹ́ kápá yìí má tóbi mọ́. So ìgbà yẹn tí màmí bá mú mi lọ sí gbóbi, ọmọ tọrọ owó lọ́nà pẹ̀jọ báyìí lómi rò pé bóyá wọ́n fi ń ṣàgbé, wọ́n fẹ́ máa fi jẹun ni. Ojú máa ń tì wọ́n, ojú máa ń tèmi náà. Mi kọ́ sọ fún ọjọ́ pé màmí ẹ má yẹ ká lọ mọ́. So dáàdi máa bèèrè lọ wa ní pé nígbà tó máa tó apá yẹn, owó tàbí lọ náà tó máa tó pé kí lọ́ọ̀ tó, màmí ní kí níyẹn dàbí sìmẹ́ǹtì ni. So dáàdi mi wá lọ pọn mi sí bucket, àwọn àti ọwọ́ yẹn bọ́nú mi, ó soak, àwọn àtù ṣàkóso bá pé gbóbì náà ti tú, wọ́n máa readjust ẹ̀ padà. So but àkàntú ni à lọ síbẹ̀ mọ́. So there are so many things of such in my life tí mo ti là kọjá tó ti build mi bọ̀ láti máa fara da ìṣòro tó bá ń wá. So eléyìí ni tí bá ti ń rántí pé ọwọ́ yóò tóbi, mo máa ń rántí ẹ̀yìn yẹn, mo lè máa fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ rántí nǹkan tó ṣe ń bẹ̀?
Ṣé apá mi?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n nà wá làwọn èèyàn ṣubú lé mi lórí. Gbogbo àwọn tí wọ́n rówó PTA san. So not quite long, like last month, mi ò bí àwọn ní fídíò yẹn, ìgbà tó wọ́n fẹ́ ṣe Old Student Association lọ́dún yìí, èmi gangan lọ́dún wá pè ní school yẹn, pàtó wọn ṣe bí 50 years or something. Being the chairman, I mean, to the glory of God, when I got there, it was as if pé, ah, ṣé governor lẹ́ni ni the same person, because ìgbà yẹn mo ti ní mentality pé mi like máa tọrọ nǹkan. So ìgbà tí bá ṣiṣẹ́ site, má tètè kúrò school, máa lọ kiri bread. So ìgbà tí bá ṣiṣẹ́ site, owó tí mo á rí, máa lọ fi ra kúlíkúlí. Àwọn pèpè kan ní Mushin lóṣòdì, àní Mushin orí òkè yẹn, wọ́n máa ta kúlíkúlí ń bẹ̀. Máa lọ ra kúlíkúlí yẹn, máa tún ta class nínú school.
Ẹ ń sọ̀rọ̀ ajé nínú class.
So tí máa ra kúlíkúlí bíi bóyá méje, so máa fi ta times two ẹ̀, torí mi máa bàjẹ́ nú ẹ̀, máa yọ síra wọn bọ́ mi ìrówó yẹn san. So nígbà tí everybody wá WAEC mi pass ẹ̀, mi make result, so kò sówó tí máa fi retake, kò tẹ̀ sí. So àwọn gbogbo time yẹn ni máa ti ń inú bá mi máa lọ ṣe conductor ní ìsàlẹ̀ ìsàlẹ̀ ọjà, máa lọ ṣe conductor nínú kí n ka owó kó má pè é, àbí kẹ́lómi kó tún gba owó lọ́wọ́ mi, kó tún gba ẹni tí ò fún mi lówó, kó tún gba change. So but it was just on the part of my journey. Mo dúró rí láyé mi bíbí yìí lọ sísọ pákó, lọ bá àwọn ro pákó. Bàtà lóṣòdì náà, mi tí tó èjì kankan tí máa ti lọ sínú ọjà Cairo, tí máa lọ máa bá wọn ro káyà, máa kọ kékeré bàbá agbẹ́rù. So ìgbà yẹn tí wọ́n á rí pé everybody ti lọ sí school, mo wá school kan wà tó ń pè Universal College of Technology d'Ilé-Ifẹ̀.
Ibi tá a bá di Mọ̀dẹ́kẹ́ nìyẹn.
Ẹ̀hẹ́n, so ibẹ̀ ló jẹ́ kí n dé Mọ̀dákẹ́kẹ́. Èmi kàn tẹ̀ kó n lé ni, mo ṣàwọn àwọn kan lọ bẹ̀, mi náà dẹ̀ lọ bẹ̀. So but ní University of Ife náà, mo náwọn ọ̀rẹ́ tó ń get admission síbẹ̀, èmi máa lọ bá wọn jókòó síbẹ̀, wọ́n máa ń ṣe lecture, mi ò sínú school. But ní time yẹn, kò kí n ṣe pé wọ́n máa ń register, but máa register sí everybody tó ti mọ̀ pé lecture. So I was just believing in God pé bóyá màá ṣàtúnwọ́n. Ṣùgbọ́n mo wá ń lùlù tẹ̀lé èèyàn kan tó ń pè ní Gbẹ̀ngà Fálọpẹ́. Kẹ ọ máa ń Junior, Gbẹ̀ngà Junior.
Junior.
So ẹsẹ̀ ń dùn wọn báyìí, àwọn ò tẹ̀lé dé mi mọ̀ mọ́ṣẹ́ mọ̀ pé owó time yẹn Ẹni tó ń lùlù, wọn lè dá àwọn tó bá wọn olóore manager òsì lódì, manager la máa ń pè wọn, àwọn náà máa fáwa ní owó tá a bá ti lómi lè tán.
Gbogbo nǹkan bá lọ pé náà wò wá báyìí.
Wọ́n máa ń kọrin níbi kan tó ń pè ní Samtad Garden.
Ó sì wà dé ní.
Kó tó di pé àwọn wá lọ sí Òṣogbo. But everybody ò mọ̀ nílé pé mi ò gain admission. Mo lọ torí ìtìjú pé ah, ó wù mí kí n kàwé.
Àwọn máa rí mọ́mì, wọn máa rí dájú, wọn máa ọmọ yóò lọ léèwé ni.
Then wọ́n máa bú wọn tó àwọn dẹ iwájú ilé wa dẹ̀ tó wà ní church CAC tá à ń lọ wà. Èébú dẹ̀ lọ́ fi bú màmí wípé aṣọ kan ló wọ̀ fún ọdún 4. Èébú yẹn, Pidgin English ẹni yẹn fi bú wọn. Èébú yẹn ló bá mi lọ́kàn jẹ́ tí mo fi kúrò. Mo kàn ń rìn ẹ mo káwọn àdánwò kan wà gbà mí, wà kàn déédéé rìn, wà dẹ̀ máa lọ, ó mọ bí tó ń lọ.
Ẹ rántí bó ṣe bú wọn?
Ẹni na she dey worship God pass, na she poor pass, because màámi ló máa tètè dé church, àwọn náà máa gbálẹ̀ church, àwọn náà máa clean ní church. Wọn ẹ bá máa tiẹ̀ sọ̀rọ̀ sí wọn, wọn kí ẹ. So ó wá, mo wá rìn lọ ọbẹ̀, mo rán àwọn young guys ẹ̀ tán jókòó, wọn wọ̀ sùtánà, olùṣọ́kan náà jókòó, very young, ó ń bá wọn ṣeré. So he just showed me love. It was love that connected me to Celestial Church. Kò ṣe pé ogun kankan gbé mi wọ bẹ̀. So ìfẹ́ táwọn yẹn tí a gbé ìjọ aláṣọ ara, aṣọ tẹ bá wọ̀ lé nìkan lẹ máa wọ̀ lọ́la, òun tẹ bá wọ̀ Sunday kọ́ lẹ máa wọ̀ Sunday míì. Ṣẹmọ ẹ tó bá dẹ̀ jẹ́ ẹyọ kan ló ní.
Ìtìjú máa kò ní fẹ́ jẹ́ kó lọ lọ́sẹ̀ tó bọ̀.
But màmí ò ní tìjú yẹn, ẹyọ kan yẹn ó ṣàn wọ̀ lọ all the time ni. So but máa tó dáàdì mi ò kí ń lọ mọ́ torí ẹ̀mọ̀pọ̀kùnrin ó máa ń ní level tí ara yẹn lè gbà kan dé.
Gbà nǹkan tó lè gbà wọ̀ sí dé.
So kàn ṣe pé wọ́n fi ṣèwọ̀sí náà, bóyá tí ò bá sí gbogbo yẹn sìn, ìtàn yìí lè má kún.
Tí ò bá sásìkò yẹn, kò ní sásìkò yìí.
Ó dẹ̀ lè má jẹ́ mo lè má lọ sí sẹ̀lẹ̀ tí mo lọ. So ìfẹ́ tó náwó ẹ̀sìn nígbà yẹn, mo kàn lọ sí church wọn ní another Sunday ni mo lùlù fún wọn, mo ṣe everything. They showed me love and mo wá rí i pé wọ́n fún mi ní sùtánà, but sùtánà yẹn náà kò balẹ̀ o, tẹ̀mẹ́ tó ní tó fún mi ṣá bọ̀, mo ṣàmọ̀ pé kò ní kí n máa change aṣọ. Ẹyọ kan ìṣáà ní so ah dẹ́nìkan Ẹnìkan ò lówó.
Máa ti fọ́ kó tó dijọ́ mẹ́jọ.
Èmi ò tiẹ̀ àyíká mo kàn ń sùn tèmi kó tó di pé mo lọ sí ìgbà yẹn tó ti wọ́n ń bọ́ àwọn parent mi pé ọmọ wọn ti gbé lọ sẹ̀lẹ̀ kíní kan kíní kan, ẹ̀mọ́ ìgbà yẹn ń rí sẹ̀lẹ̀ bí ìjọ oníkíní kan tó bá, so ló jẹ́ kí n lọ sí Ifẹ̀ gbà yẹn. So Universal College of Technology yẹn, wọ́n gbà kéèyàn máa wà class tó máa fi make result, tó bá make result, wàá lè ṣe HND. So gba mo ṣe banking and finance ń bá yẹn, but mi ò rówó. Owó tá a bá mi mọ iye tí bàdà Gbẹ̀ngà máa tẹ̀ fún àgbà bẹ́ẹ̀ wọ ₦10 àbí ₦20 gan, mi mọ̀. So kò ká. Ó kàn ya, mo tẹ̀ wá kúrò ń bẹ̀ padà bọ̀ wá padà wá sílé. Pàtó máa padà wá sílé, mo tún wá padà lọ sùn sí church yẹn. Máa kàn sùn, máa jí, máa dẹ̀ máa gbàdúrà, máa kàn máa gba bíríbírí. Mi sọ pé mo fẹ́ ṣiṣẹ́ Olúwa, mi sọ pé mo fẹ́ gbàṣẹ́ Olúwa. Ọlọ́run dẹ̀ lò mí láti bẹ̀, Ọlọ́run dẹ̀ lò mí, ìyanu dẹ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ tí máa ń sọ ń ṣe, àwọn èèyàn rí sí àdúrà, bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí ní polongo ara.
Nínú ìrìn àjò yín láàrin Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ ní jẹ́ ní ìrírí mọ́nìgbàgbé?
Ah, no.
Tá a lè sọ pé mọ́nìgbàgbé.
Èrè má ní gbàgbé bíi kí mo ti pé kákan ó ní ọdún èèyàn kan tó yẹ pé tí máa fẹ́ jẹun, tí màá ro jẹjẹ, máa rìn lọ́dọ̀ ẹ̀ láti Òrónà lọ sí Ìráyè, màá dẹ̀ rìn padà. So time yẹn náà tí máa lọ, máa ronú lọ, tí máa jẹ irin yẹn gan, oúnjẹ wọ̀sí náà ni mo kàn máa ronú bọ̀. So mo máa rántí àwọn òbí mi lé kí wọ́n mọ ibi tí mo wà báyìí. Wọ́n kàn fi pé bóyá mo wà school. Ṣé àwọn ogun kan wà tí pé tó bá dé, wàá kàn pò wẹ́ Ọlọ́run tó bá wà pé wàá fi wá dá lára.
Èèyàn ti máa gbà kámú.
So So máa fa ẹsẹ̀ rìn padà láti Ìráyè padà wá sí Mọdákẹ́kẹ́, Òrónà Street.
Jálò ló ti gbà ń tọ́lọ́run wí.
Ìyá arúgbó kan ló nílé yẹn gbà yẹn. So àwọn tí mo scott pẹ̀lú ẹ̀ gan, yàrá yẹn kéré. So táwọn bá máa sùn, èmi wà lórí ìjókòó ni. Táwọn bá ti lọ sí school, lèmi ṣẹ̀ lè sùn. So àwọn èrè mánigbàgbé tí mi ò lè.
Ok, ẹ jẹ́ ká padà sí iṣẹ́ ìránṣẹ́. Ṣé ká sọ wípé iṣẹ́ wòlíì wù ní àbí àpè yín? Báwo lẹ ṣe gbà pé?
Kò wù mí o, mi tiẹ̀ ro bọ̀, mo rí pé lóòótọ́ Ọlọ́run ló máa ń darí ìrìn àjò ẹ̀dá bí èèyàn ṣe máa ń rìn. Ó dàbí kéèyàn máa béèrè lọ́wọ́ yín pé school ọ̀rọ̀ sísọ wo lẹ lọ. Ẹ̀rí kégbà mi wà, ìgbà tẹ́ bá lanu, ọ̀tọ̀ ní tẹ́ fẹ́ sọ, ọ̀tọ̀ ní tó máa jáde.
Bẹ́ẹ̀ni.
So ìgbà tí mo wà láyìíká yẹn tí mo máa ń gbàwẹ̀ bíríbírí yẹn ti mọ́ mi lára. Then I'm a kind of person pé kò sí iṣẹ́ tó ń rán mi tó ro mí lójú. Gbogbo yẹn tó wà church yẹn, èyí tí máa bá fọ bàtà, èyí tí máa bá fọṣọ, èyí tí máa bọ̀ bọ̀, mo ṣáà máa gbà á bí èmi ní àkọ́bí. Olúwa fi mí yí tán ìdílé ìpadà. Olúwa, mo ṣáà máa gbà wẹ̀. So ṣé mo nǹkan kan kàn lè wà review sí mi, mo kàn lè sọ fún yàn pé ẹ dẹ̀ fẹ́ lọ ibì kan lọ́la o, ẹ bá dẹ̀ má lọ o.
Ah, ẹnìkan dẹ̀ bájà ẹ lọ bẹ́ o. Sábà yà àwọn èèyàn lẹ́nu kí báwo ló ṣe mọ̀ bí mi kò mọ̀ bí mo ṣe mọ̀ bọ́, mo mọ̀ pé ẹ̀mí mímọ́ ó intoxicate yàn jọ ti lọ tó bá wà nínú ẹ lóòótọ́. So àwọn èèyàn máa lọ sọ fún olùṣọ́ church yẹn, Fẹ́mi Ṣóyọ́yọ́, pé ah, nǹkan tó máa sọ ó máa happen. So bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn, but èmi kàn ṣe tèmi pé èmi kàn fi ń wúlò. So up till now, kò sẹ́ni tó máa sọ pé mo sọ pé, ah, mo fẹ́ gbàdúrà fún ẹ, lọ mú 20,000 wá, lọ mú 30,000 wá. Bá a ṣe kọ́ church, bá a ṣe gbogbo tá à ń ṣe, àwọn èèyàn kan máa ń gbé máa mú material wá, wọn ṣe ni. So because mi ò mọ̀ tí mo fẹ́ charge èèyàn fún, mo kàn lè fún yín lómi yín sìn, just like testimony tán fún mi tàgé tó wọlé ń sìn. Mo lè fún yín lómi yín sìn pé omi tí mo mu kù ni yóò ẹ lọ mú. Èèyàn dẹ̀ lè wà ó nínú òun ti wojú Olúwa fọdún 9, òun ti lóyún.
Tàbí inú yọ̀ lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àbínú yọ̀ ń lẹ́nu àwọn tí ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ travelling. So irú èèyàn fẹ́ travel sí, mo kàn gba passport ẹ̀, mo dẹ̀ fi nura ìrìnàkú tó wẹ́pẹ́ Ọlọ́run ló pè mí, ó máa gba visa ẹ̀, ó dẹ̀ happen. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní tàn káàkiri all over the world, abroad and all that. So èmi tó yẹ pé ibì kan wà tí màá ti ń lọ ṣa àjẹkù bọ́tà láfíjà lọ lóṣòdì. Èmi náà wà dẹ́n tó lè fọ first class, tó lè owó mi kọ́ o. Ẹni tí wọ́n fẹ́ lọ minister, àwọn ọlọ́mọ ara ticket mi ò bọ̀. Kò sí church mo ti lọ minister tí máa gbowó. Anywhere tí máa lọ, kò sẹ́ni tó wá pé mo preach, àwọn fún mi lówó, mo gbà rí. Ẹ first one tí mo lọ sí New York nìkan lè kọ́ fún mi ní $10,000 rí, mo dẹ̀ lọ pín fáwọn tí mo rí bíi pastor tó encourage mi pé má worry, ìwọ náà máa lọ́jọ́ ọ̀la. Ọ̀lẹ́yìn yẹn, kò sígbà tí mo lọ lóyìnbó tí mo gbowó lọ́wọ́ èèyàn rí, àfi mi ìdẹ́ntẹ̀lé èèyàn lọ sí shopping. But bí Ṣolúwa ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Adébí àkọ́kọ́ wà lórí ilẹ̀ kan, èèyàn kan ló yá wa ní a plot of land yẹn. Wọ́n dẹ̀ náà fẹ́ gbalẹ̀ wọn, adẹ̀ kúrò ńbẹ̀, adẹ̀ débí. Mo ṣáà gbé tí ó bá sógun kò sógo. It's been from one level of trouble to another, but God has never failed.
Àtògùn àtògùn náà jọ wọn fẹ́ kẹkẹ Ṣé ẹ rántí ọdún tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ gangan?
bẹ́ẹ̀. That's the 20 year 2000.
Year 2000.
Yeah, but mo ti wà ní church ọ̀gá mi yẹn, olùṣọ́ mi yẹn, bàbá mi yẹn, bí i 6, 7 years before then.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, nínú iṣẹ́ ìránṣẹ́ àbí nínú ìrìnàjò ayé, ìpele wo lẹ lè sọ wípé Ọlọ́run ti gbé yín dé báyìí?
Ah, ìpele tó kàn gbé mi dé ni pé ó ti gbé mi dé àyè pé èmi náà lè help àwọn èèyàn, because nǹkan tó máa ń dùn mí jù ni tí n bá ríyàn ṣe lóore.
Ẹ rántí nǹkan tó sọ yín dolókìkí?
Mi ò mọ̀ bóyá mo ti lókìkí, because kò yé mi, because last week, like bóyá last month, mo ṣì wọnú dánfó. Because the real me, mi ò mọ̀ bí èmi ti tó lókìkí. Mo kàn wẹ́ nílùú tí máa lọ ni wọ́n sọ, "Ah, this is Genesis, we love you, watch you." But God sees my heart from the depth of my heart. Okay, example kan wà tẹ́nìkan nítorí ẹ̀ tó ṣe wálé ni. Láti ìgbà tá ti àwẹ̀ ti bẹ̀rẹ̀, tá bá ṣe service, owó tó bá pa ní service, màá ní àwọn olówó àmì tán jẹ́ Muslim tó jẹ́ pé kò sí nǹkan tó fi ń jẹ sàárì. Brother mi wà bí ó lè testify sí ẹ̀wọ̀n pé gbà yẹn náà táwa Muslim, kò sí nǹkan tá a máa fi jẹ sàárì, omi lásán la máa mu, kò sí nǹkan tá a máa fi túnu. So màá ní owó service kan pín fún wọn. So that was what brought that person today, pé ìgbà tẹ́ni yẹn sọ fún òun kan pé òun fẹ́ lọ síbẹ̀, but God sees my heart. Kò sí online. Àwọn kan mìíràn tẹ́pọ́n máa ń gé, máa ń trend, mi ò mọ̀ pa ẹ̀. Kò sí online, á tètè parí service kí n tó ṣe kíní yẹn. So it wasn't like I needed to do it or I was doing it to get favour or get fame, but mo máa ń wo ìgbà tí ebi ta ti là kọjá yẹn, tí tó yẹ pé tí bá rí lómi tó ń jẹ búrẹ́dì àtẹ̀wà báyìí, máa bì lọ́wọ́ ara pé jọ̀wọ́ lèmi náà ṣe máa jẹ búrẹ́dì àtẹ̀wà láyé mi. So tí bá ní nǹkan méjì àbí mẹ́ta tí ẹ máa níyàn tí ò ní, mo máa pín fún.
Ní Yorùbá fi sọ wípé ẹni tí ò ságbé rí kò lè rí ahun tán, ẹni tí ò bẹ̀wò lè dọ́kọ̀ sẹ́mọ̀, èèyàn tí ò jìyà rí ò lè mọ iyì.
Yeah, so gbogbo kíní yẹn ló máa ń ṣe mí pé ìjọ kan la máa sùn tá ní jí mọ́ bí a máa pẹ́ láyé, a máa dàgbà, a máa darúgbó, ṣùgbọ́n ká wo nǹkan tá a ti feel rí kó tó di pé adébi tá a dé.
All right. Let me put it this way. What is your motivation?
That motivates me?
Yes.
The love of God. Yeah, the love of God motivates me because when I and the life of Jesus Christ, the life of Jesus Christ, Jesus came to serve. Jesus Christ came to do a whole lot, all so many transformational assignments. Kò síbi tí Jésù dé tí wọ́n rí ìyàtọ̀ ń bẹ̀.
Ok, ẹ give ẹ jẹ́ kí n fún yín l'example. Ẹ rí kí Jésù sáré ara ẹ̀ life. Ó dàbí àwọn tó ń interview mi, tó bá mi sọ̀rọ̀, tó kọ́ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n bá mi sọ̀rọ̀ private jet, mi ò lé, mi ò ríro. Wọ́n bá mi sọ̀rọ̀ àwọn kan, mi ò ríro. If God says I will have it, I will have it. But what motivates me in the life of Jesus Christ, like, I want to be a man of impact. I want to impact my generation. And when I see people happy, I'm always happy.
Do you know you are unique?
I don't know.
You don't know.
But
You are very, very unique.
I bless God.
Because you have a different style, different. I mean, you do your things differently to others.
Yeah, because I'm always being led by the Spirit of God. Like, a young man, like last year, we're doing service. Before I had my storm, we're doing service. Mo kàn ní ká bàbá yẹn kan bá mi, máa yẹn kan bá mi, ó fún mi mọ́tò rẹ̀. Ó náà ó fún mi mọ́tò. Mo ní, "Ah, ó fún mi mọ́tò, what for?" Ó ní Ọlọ́run kan fún mi ni. Mo ní, ṣe mummy ẹni mọ́tò? Ó ní rárá. Ṣé daddy ẹni mọ́tò? Ó ní rárá. Mo ní àgọ́ nìyẹn. Mo ní kan, ìyàwó mi ní kan, tó bá tó fẹ́ mi á di mẹ́ta. Báwo ni mo ṣe máa máa wa mọ́tò ẹ lọ tí mo wá rí ìwọ ọmọ ìjọ mi tó ń fẹsẹ̀ rìn? Mo ní tó bá ti ní mi, ó tún ní mi. Mo ní lọ fáwọn òbí rẹ̀. Ó fún mi ní joy. A guy came from America, I don't know whether he's watching me right now. Ó fún mi mọ́tò kan gbà yẹn bí 18 million. Mo ní kí ló fẹ́ fún mi fún? That was of this January 1st ọdún yẹn, maybe 3 or 4 years ago. Ó ní ọ̀nà kan ní kò fún mi ni. Mo ní bọ̀ Ọlọ́run ò sọ pé kí ni gbà, because there must be connectivity from that spiritual. Bóyá bó ṣe rí bọ́lá ṣe lò mí sí, àbí bí mo ṣe bí Ọlọ́run ṣe
Bẹ́ẹ̀ ṣe wúlò fún àwọn èèyàn.
Ẹ ló wà motivated. But èmi ni máa wò pé no, I have to be led by the Spirit. Mo á ní mọ́tò tuntun tó gbé wá sí, kí ló wá gbé wá sí Nàìjíríà? Ó nù kàn wá bá torí táwa ń ṣe kórè, àwọn èèyàn máa ra ticket, máa wá sí Nàìjíríà. Wípé òun kàn gbé wá sí Nàìjíríà pé tóun bá dẹ̀ ń lọ, kóun lò, kóun dẹ̀ ta, kóun fi help àwọn èèyàn family. Mo ní yes, nǹkan tó máa ṣe náà nìyẹn. Mo ní because o fẹ́ sanwó school àwọn kan, o fẹ́ sanwó ilé àwọn kan, tó bá fẹ́ ní mọ́tò yẹn, owó ilé àwọn kan, owó school àwọn kan, owó táwọn kan fẹ́ fi bẹ̀rẹ̀ ọjà tó fẹ́ fi help wọn, lèmi wà lórí ilẹ̀ ńlẹ̀ yẹn. Ká tó rọ́dún 2, ọdún 3 á gbó, ayé tí wọ́n á wà lójú kan. Go and sell the car and give the money to them. The name of the guy is Wale. Ọmọ church náà ló fẹ́. Kíní ẹ̀ ló wá jẹ́ káwọn ará church, àwọn family ẹ̀, àwọn àjọ in church all the way from Ondo. Àwọn míì dẹ̀ relocate wá sí Èkó. Some of them are in my media department. It wasn't because bóyá mi ní ìdìmọ́tò ẹ̀, but wá sí pé mo ti ẹ̀gbá jẹ́ náà, ṣé kò tí ní gbó báyìí? But ayé àwọn tí ó wá yẹ kó kúrò nínú igbó, mọ́tò tèmi ó gbà tó ti gbó, á wá jẹ́ káyé tí wọ́n wà nínú igbó. So I didn't collect it. Ó dẹ̀ settle àwọn èèyàn yẹn, family ẹ̀. Mo ní peace, òun náà ní peace.
Àwọn èèyàn yìí ò ní gbàgbé ẹ̀ lẹ́lẹ̀.
Àwọn ọ̀hún tí ẹ̀ wá ń sọ ń pa òun, àwọn wá torí ẹ̀ join church, because religion is different from Christianity. Christianity has got to do with Christ-like attitude. I'm not saying I am perfect. I am human.
No one is perfect.
But trust me, transparently, I've been able to do some things. Tó yẹ pé nǹkan tí mo value jù láyé mi, òun ni ẹ̀bùn ẹ̀mí mímọ́ ara mi. Number two tí mo value jù láyé mi ní ìròyìn tí mo mọ̀, àwọn èèyàn tí mo mọ̀, àwọn ọmọ ọjọ́ mi, àwọn nǹkan tó ń jẹ́ kí inú mi dùn nìyẹn. Because mo believe tí bá ní mọ́tò 10, tọmọ ọjọ́ mi ò ní mọ́tò, bí ìgbà tí nǹkan ṣe mí ni. But àwọn ọmọ ọjọ́ mi tó ní mọ́tò, wọ́n lọ bí 200, wọ́n lọ bí 300. Ó dá kí wọ́n á fẹ́ lọ bì kan o, gbogbo yín gbé mọ́tò yẹn jájọ lọ o. Ṣé mo tún ní ìdí àti ra gbé mọ́tò? Àwọn náà máa wa mọ́tò, àwọn náà máa repo sí mọ́tò, kémi kàn débẹ̀ kí n bọ́lẹ̀ ni. So that's just my perception about life. Because to me, I believe my journey is still far.
Honestly.
I was a conductor before. Mo ti ṣe ń bakery rí ilẹ̀kùn àtàrà mẹ́yẹn, mo ti kiri ọsàn wá sórí ẹ̀rín kékeré tẹ́ pé wọ́n ṣe poultry mẹ́gbà yẹn. Mo ní ẹgbà mi síbẹ̀ kí wọ́n bá ń ṣe poultry, wọ́n lé mi dànù ni.
Ìgbésí tí wọ́n yóò ní kẹ́yìn jẹ.
Ẹ kó máa jí ijó wa lẹ́yìn ẹni àwa làwa di àwa padà ra 2 acres yẹn. Ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ 30 something years ago. Òun ló wà di tó jẹ́ property church.
And that is good for you.
But not my money. I have lots of people. Kí ló fa ìbùkún mi? Nígbà tó yàn wá tó ṣọ́nà tí mo pray fún, tí mi ò sọ pé lọ mú 20,000 wá, lọ mú 30,000 wá, lọ mú 40,000, máa fi ṣiṣẹ́. Nígbà tó yẹ pé abẹ́rẹ́ odidi èèyàn tó jẹ́ perfume àbò mi ni mo kàn fún, àbí anointing oil mo kàn fi anoint ọwọ́ ẹ̀, tó dẹ̀ ní result, ó máa ṣe fún mi ju ohun tí mo rò lọ bí mi tiẹ̀ béèrè.
And that's how we have them all over the world. Though there are a lot of ọ̀tá o, enmity o, pẹ̀lú àwọn ọ̀tá jọ ń wọ aṣọ yìí o, but ogun ni ò kí ń jẹ́ kéèyàn dúró.
So, ó gbọ́dọ̀ pọ̀. Bẹ́ẹ̀ni.
Ogun ni ò kí ń jẹ́ kí èèyàn sọ pé òun ti débi tó yẹ kóun dé láyé, that you keep moving. And truly God has been faithful.
Okay, let me ask you this. In the journey of your, I mean, in your personal life and career, what drives you?
I don't know where am I to put it back.
Kí ni ó jẹ́ nǹkan tó ń fà yín wípé mo gbọ́dọ̀ máa ṣe
Yeah, like
tí ò jẹ́ kẹ́ relent?
Yeah, because mo
Nínú nǹkan tí èèyàn bá ń ṣe, ìdojúkọ oríṣiríṣi máa ń wà. Lọ́yìn kankan ló máa ń mọ̀yàn keep going.
Yeah, bóyá gbogbo àwọn nǹkan tí mo ti là kọjá láti kékeré, ó ti jẹ́ kí n wà determined. Ipò àwọn tó dúró de Olúwa á tún agbára wọn ṣe, wọ́n á fìyẹ́ fò bí idì, wọ́n á rìn kò ní rẹ̀ wọ́n, wọ́n á sáré àárẹ̀ kò ní mú wọn. Ìdojúkọ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù tó jẹ́ wípé ó tó kí ọ̀sán pé òun ò ní sin Ọlọ́run mọ́. Ṣùgbọ́n ohun tí yóò jẹ́ kí n lè sọ bẹ́ẹ̀ ni pé tó bá ń sọ pé Ọlọ́run máa ń pèèyàn ní ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tì, ó ṣiṣẹ́ pẹ̀lú mi.
Tí mo bẹ̀rẹ̀.
So ìgbà tí ó ti disappoint mi yẹn, kógun yẹn tó wá, ó ti yọ sáàrin ogun yẹn. Ohun tó sọ láì Isaiah 43 pé tí wọ́n bá la iná kọjá, èmi yóò wà pẹ̀lú ẹ̀, tí n bá la omi kọjá, wà á wà pẹ̀lú ẹ̀, tó bá la odò kọjá, kò ní borí ẹ̀. Alhaji Wasiu Ayinde ìjọ tó máa kọrin church mi, mi ò pè wọ́n, mi ò sọ pé mo fẹ́ pè lérè fúnra wọn náà wúrí mi ká Genesis, mo ń bọ̀ ní church ẹsẹ̀, mo máa kọrin, mo fẹ́ ayin Ọlọ́run, mo fẹ́ àforí mi balẹ̀ because
Kì í ṣe pé mo fẹ́ pè yín.
No.
Iye báyìí ilé ló fẹ́ gbà.
No, nǹkan tó yá tó àní kò kí ń yé mi gan fúnra mi. So ìgbà tó ń yìí sọ́gàn mọ́ ògá, mo dẹ̀ mọ̀ pé wọ́n á gbà tó bí 5 million. Wọ́n kò ní, "I just love you, Délé." Ó pé irú yín, ó ní ìgbà tí irú yín máa ń dá wà ní ọdún, ó tó ń di generation mi kan tó wá.
After 100 years.
Nípa àwọn fẹ́ wá àwọn akọrin, àwọn ọmọ sẹ̀lẹ̀ wà náà tó ń play fún wọn, àwọn akọrin Christian, àwọn afóríbalẹ̀. Pàtó mo fún Ọ̀túnba Gani Adams ní message.
Mo wo fídíò yẹn, mo dìgbà tẹ kúnlẹ̀, tẹ fi gba máìkì lọ́wọ́ àwọn náà kúnlẹ̀.
Yeah, àwọn náà tiẹ̀ kọ́kọ́ kúnlẹ̀ lọ́fẹ́ gbé Alhaji Wasiu Ayinde là ń sọ.
Yes, náà mo sọ. Àwọn kúnlẹ̀ yìí
Bọ́yẹ kúnlẹ̀ tó fẹ́ gbé bá kó máa sáré kúnlẹ̀ because ṣọ́jọ́ orí ni ká sọ, bọ̀ kí ní kan connect wa pọ̀. Nígbà tí mo wà ní kékeré, ní first gbà tí dáàdi máa jàjàrà television, wọ́n ra television kan tó ń pè ní President.
President náà ló kọ́ mọ́.
Ìgbà yẹn ní àti national, ìgbà yẹn ní Alhaji kọ Tàlàsó ó disco, ó dùn láti jó. So màámi kẹ̀dé ó láì kó máa gbàdúrà fún ọmọ ọlọ́mọ. So tí máa ń bá gbọ́ lé tẹlifíṣàn, a máa gbọ́ lé Wàsíù Àyìndé Alhaji inú tẹlifíṣàn yẹn pé Wàsíù tiẹ̀ á dáa fún Wàsíù, tèmi náà àṣoríire Wàsíù. So kí nìyẹn ó ti jẹ́ kí n, I don't know, but mo fi pé tó bá ń gbàdúrà, life is full of mystery. Life is full of some of the things we cannot explain. So Wàsíù yẹn tó máa ń pè mí kékeré yẹn àti wọ́n fi grow, then I have love for Alhaji Wasiu Ayinde. Being a pastor does not mean I'm not going to. Mo ṣì ń gbọ́ Alhaji Wasiu Ayinde, mo ṣì ń gbọ́, mo love wọn.
Kò kọrin tó bàdí.
You understand what I'm saying? So ìjọ tó wá rí mi níbì kan, wọ́n ní àwọn bá akọrin church. Ipò káwọn fún kí fún àwọn ní special day. Gbẹ́jọ́ kórè àwọn máa wá. It was like a dream. And it came and all people started like attacking me. But mo believe pé attack náà ló máa sọ̀yàn di alágbára nígbà tí ọkàn ẹ bá ti mọ́, tó bá yá, tí irọ́ bá pa èèyàn méje
Dọ̀sí mi wípé Alhaji Wasiu kì í ṣe ọmọ Ọlọ́run.
Fáwọn
Àbá àti decide ibi tó ń fẹ́ lọ.
Ṣe mọ̀ pé kẹ́ni má ní pọ̀ láàrin àwa èèyàn, àgàgà ilẹ̀ Yorùbá, ọ̀dàlẹ̀, ọ̀tẹ̀, wọn ò ní béèrè, wọn á máa béèrè pé báwo ló ṣe débi tó dé yẹn, báwo ló ṣe dológo, báwo ló ṣe ṣàṣeyọrí. Wọn ò béèrè ìgbà tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀, wọn ò béèrè ìgbà tó ń ta kúlíkúlí nínú class, wọn ò béèrè ìgbà tó ń ṣalágbàfọ̀ ní Abẹ́òkúta, wọn ò béèrè ìgbà tó ń gbà tó bá wọn ṣe ẹni tó ń gbàjọ ní Abẹ́òkúta ní Kọ́bapẹ́, wọn ò béèrè ìgbà tí ó wà lábẹ́òkúta.
Ọdọ́gbọ́n sí ni.
Ara mi náà mo ṣe ń sọ yẹn o, tí mò ń gbé lábẹ́òkúta ní ilé Salam Kaula, tí mo scout lọ́dọ̀ ẹ̀gbọ́n mi tó rin Alhaji Shefiu jáde, gbogbo wọn láti wá close lọ́mọ mi o, tó kọ orí owó, orí owó lórí mi, mo jí lówùrọ̀ yìí, mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ wípé kò rí mi lànà rere kò mi orí owó.
Owó lórí mi.
Èmi máa ń kọrin yẹn ní other side, màdé máa ké because kò sure pé máa ṣoríire.
Wow. See?
So if I tell people I didn't go to school, nobody believes. But I started buying books. I started developing myself. I started studying. I started reading books. One thing in my life, I would tẹ́ bá ṣoríire, mi ò ní fẹnu jáyé wálẹ̀.
Bí mi náà ṣe rí nìyẹn.
Mo fẹ́ wo nǹkan tèmi náà lè ṣe, tèmi náà máa fi ṣoríire tèmi. I don't want to know what took you there. I don't want to know why you're successful, how you're successful. I just want to build myself and be the one that will transform my family and change that history. So when mo rí pé ìlú yìí àbí àgbáyé kò sí bó ṣe lè dìde wá ní nǹkan kan sọ. If we talk about my life, it's going to be a very big documentary that we have to shoot so many things that will take you to my mom and so many bitter stories that cannot just really forget. But to the glory of God, àánú tí mo rí gbà ó ń jẹ́ kí n gbàgbé àwọn nǹkan tó yẹ kí n máa rántí kó máa bà mí lọ́kàn jẹ́. Because tó bá jẹ́ ti tògùn ni, ó yẹ kó go ètì tán. Tó bá jẹ́ tagbára ayé ni mo fi kún, àbí mo lọ wẹjú ni, àbí mo dọ́gbọ́n sí ni, ó yẹ kó ti tán.
Mo ti ń gbọ́ nípa Prophet Israel Dele Ògúndípẹ̀ for more than 13 years.
Yeah, èṣù ò lè fún mi ní nǹkan tọ́lọ́run fún mi.
Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó bá jẹ́ táyé kì í pọ́dún 10 lọ́wọ́ èèyàn.
Láéláyé. Ìgbà tí mo bẹ̀rẹ̀, wọ́n ní 3 years ní àgàgà wọn ṣẹlẹ̀ wáyé. Wọ́n ní 3 years lọ fún Ó ti yọ ní 7 years.
Ó máa tó. Tó wáyé wa lọ́dún
Ó yá tún ní 15 years. Ó yá tún ẹ ṣáà máa fúnra yín date. Àṣì date yẹn lọ́ fi mẹ́rin síwájú. Ẹnìkan kú ní London last year. Date tó fún mi ló kú, mi ò rí rí. Ìjọ tó kú lọ́wọ́ send voice note sí mi. Wọ́n ní wà lọ́fíìsì àwọn lọ́ọ̀yà kan. Ó wá sọ pé ọmọ yẹn kò mọ lánàá ṣẹlẹ̀, kò ní kan bó ló ti já wá, kò ń ṣe kíní kan kíní kan. Ẹlòmíì ò débi rí o, ẹlòmíì ò rí mi rí o, á kàn judge. So ó wá sọ fún wọn pé ibi tó ti ń bá wọn jiyàn yẹn pé date báyìí báyìí sẹ́, ìwé nǹkan méjì ló máa ṣẹlẹ̀ sí mi sọ́tà mi ṣe ìdẹ́ta kémi ya wèrè kó hàn sí gbogbo ayé pé agbára òkùnkùn wọn lò àbí mo tẹ́ǹdì ni ọ̀kọ́ta mi kú. Date yẹn lòún sùn tí ó jí mọ́.
That is God for you. Wow. Sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn náà. Tábà ní ká máa sọ̀rọ̀, bàtà sọ̀rọ̀ mo mọ̀ pé ẹ̀ tábà ti bọ́ bẹ̀, ó máa pẹ́ wa gan. Okay, about your personality. If you could change one thing, what could that be?
If I could change something, I forgive easily.
Wow.
I would have loved not to just forgive easily. Like, I've been wounded. I've been wounded so bad.
True forgiving people.
Even being good to people. I've been stabbed seriously.
Wow.
But I'll still go back to them and still do good. And still bless them.
That's how God created you.
So So nǹkan tí mi ò lè change nìyẹn.
You can't buy it. It's natural.
Nǹkan tí mi ò lè change. And tàbí that would have been what I would have loved to change. But I can't do it.
Who was your childhood hero? Ta ni àwòkọ́ṣe yín wà tẹ́ wọn kékeré pé mo fẹ́ dàbẹ́ tí n bá dàgbà?
My dad.
Your dad.
My dad was not after bàbá mi ò sáré ẹ bá ní tẹlifíṣàn, ẹ bá ní nǹkan kan. Daddy mi, nígbà tá à ń gbélé wa lóṣòdì yẹn, gbogbo àwọn tó kù, àwọn tenant tó kù, wọn máa lọ jókòó síta. Daddy mi tó bá ti dé báyìí, wọ́n máa lọ jókòó sínú ilé ni, kò ń báyọ̀ kankan ṣeré, àwa ọmọ ẹ̀ nìkan. Ó dẹ̀ strong débi pé bàtà kó dá lágbàdo, daddy mi ó máa ṣe pákí, kàkà ká lọ tọrọ, ó máa ṣe pákí, ó máa gbin pákí sí gbogbo site oní site. Ó ṣàmà máa sọ fún wa pé ọ̀la máa dà, ọ̀la máa dà. Èmi ní first born. Ọ̀la máa dà. So ó dẹ̀ nígbàgbọ́ ní Kristi gan. Nǹkan wọn dẹ̀ kí n sáré eléré pé nǹkan tẹ́ni ní èmi náà fẹ́ ní. So my dad.
Do you have any childhood memory? Any?
Yes, maybe one day that I was beaten like a thief by my dad and my mom. There was a building beside our church, our house there, a Jehovah Witness church, and not like the way people are treating their children now. Tí daddy mi àti mummy bá máa nà mí, òru náà máa ń jí mi. Mi ò jalè o, bọ̀ nínà yẹn ẹ máa rò pé bóyá mo lọ fọ́lé ni. Wọ́n máa jí mi báyìí dìde. Daddy mi àkọ́kọ́ wọ́n mi sí ẹ lára.
Láì téèyàn ní ráyè sá lọ.
Oh my God.
Ó ní sí ẹgbàá mi ò mọ́ mi kíní.
Kí ni mo lọ ṣe lẹ́gbẹ̀ẹ́ ilé wa? Ẹ̀mọ̀ kan Jehovah Witness, but táwọn dé, wọ́n máa ń show movie inú church. Jehovah Witness, I mean, is it? Yeah, àwọn Jehovah Witness wọ́n máa ń show movie. So èmi á bọ́ta, mo lọ wo àpọ̀ wo àwọn ọmọlé yẹn, a lọ wo movie nínú Jehovah Witness ẹgbẹ́ ilé wa yẹn. Mi ò kí daddy mi ti dé sílé.
Kàn jókòó ni. Tí daddy mi bá nàyàn, àwọn gbọ́dọ̀ pé daddy mi ni kó wá jẹ́ ẹni tó máa nàyàn níjọba ọ̀run. Ẹ̀yọ́ wà lẹ́sìn lọ́pàá ẹni yẹn wọ́n máa nà ojú ìsọ fún òṣè àṣẹ o.
Èèyàn lè rọrùn wọ́.
So nínú ọjọ́ yẹn, ó lágbára. I was injured. Èyí mi ó dá ìtì mi ìlú. And my dad now told me after that, yeah, I want you to remember that all the time, to be satisfied and just wait for your own time. That if you want to be succeed, you don't move with too many people. If you want to be successful, don't have too many friends. If you want to be successful, be optimistic and be satisfied. Just appreciate what you have now and not what you are seeing somewhere else. So I can never forget that. Oh, the second one. Ìjọ yẹn, ilé wa tẹ́bí bá ń pa wá, tí a bá já tó bá bèèrè lọ́wọ́ alára lé tá bá jẹun pé Wàsíù ṣó ti jẹun lọ́ọ̀ wà nílé wa nígbà gbọ́dọ̀ sọ pé a ti jẹun. Mo á tẹ̀lé màmí lọ sílé ọ̀rẹ́ wọn. Báyìí dé bàbá ọ̀rẹ́ wọn yẹn dẹ̀ láìkí wọn gan, máa jọ èmi ti rí òkè bọ́n yẹn free mọ́ra wọn tó jọ ń ṣe church. Bí ẹ ṣe ní Wàsíù ṣó máa jẹun, mo ní à máa jẹun. Mami ní à ó máa jẹun kẹ.
Tá ẹ̀sẹ̀ jẹ́ ń tán.
Mo ní máa jẹun. Àbá mi ní àyè fún ẹ fún wa, ó máa jẹun, ó máa jẹun, á jẹun, ẹjọ́ jẹun, ẹjọ́ jẹun. Bọ́yìn jẹ bí sáà ń jẹ mi ò wojú wọn bó mo ti fẹ́ jẹun yẹn tán kí tó wá rí mòdójú mọ́mì mi pé ṣé kí n bí kíní padà.
Pé ojú yìí sọ̀rọ̀.
Bọ̀ ìgbà tí mo délé, mọ́mì mi náà mi délé pé mo bí gbogbo oúnjẹ yẹn padà. Tó bá jẹ́ sí ni ọmọ àfọlọ́pàá ń gbọ́ fẹ́ pa ọmọ yẹn ni. But to the glory of God, I'm enjoying it now. That's why I don't look into what you have. I appreciate what the Lord has blessed me with.
That's me too.
So those are the things I can
All right, very, very quick one, very quick one. Nobody is paying you, and you are not earning any salary.
Yeah.
Why do you love this job?
I'm passionate about it because God has never disappointed me. Nobody is paying me. Okay, the phone I have with me now, somebody bought it for me as a gift. Most of what the nǹkan tó máa ń ṣe fún mi, nǹkan táwọn èèyàn máa ń ṣe fún mi, wọn kì í sọ fún mi nǹkan tó ṣe fún mi. Wọn kì í sọ fún mi, wọn kàn máa wọ pé máa yìí deserve kìíní, máa yìí deserve kìíní. So it's been God, not because of that, but mo rí pé dáa pé Ọlọ́run fúnra ara wọn, Ọlọ́run fúnra rẹ̀ gan rí pé nǹkan tó yẹ kí n máa sọ kí mò ń charge èèyàn fún, mo fẹ́ kówó jọ fún òun, á máa kó sáwọn èèyàn lọ́kàn láti ṣe fún mi. Iṣẹ́ ń tẹ́ lọ́dọ̀ ẹ̀ tí ò charge yín, tí story change, ẹ máa ṣe dáadáa fún un. A fẹ́ ṣe church tá a fẹ́ bẹ̀rẹ̀ ní Ìkẹjà ní June 12. Èèyàn kan ló sanwó instrument tá a fẹ́ máa lò ń bẹ̀. Èèyàn kan ló sanwó drum set tó ṣáà ti lọ́bì kan lọ́bì kan lọ́bì kan. Kò dẹ̀ ṣe pé mo gbé nǹkan kan fún. And even somebody that bought something for us there as part of what we're gonna use there, ẹni yẹn ò kò tí ì dé church rí, kò ní ṣòro rí. Mo gbàládùra gbogbo ibi tó bá kọjú ìnira sí àwọn ẹgbẹ́ yín, ó máa kọ ìrọ̀rùn sí yín.
Àmín.
Ibi tẹ́gbẹ́ yín bá ti ń ṣe oríire ẹ̀ ní ṣẹrú.
Àmín.
So God, mo kàn rò pé Ọlọ́run gbẹ́bùn yẹn sí mi lára, ó dẹ̀ ṣàánú mi kó lè yí ìtàn ilé wa padà, torí ilé tí wọ́n ti pè nílé olóṣìǹjọ́ kìíní àná, daddy mi ti lọ sùn ní wọn Olúwa ń sìn yìí o. Bí ọ̀tá àṣẹ burial daddy mi, èmi ò ṣe burial oní party o. 40 days náà ní gbogbo. I cannot lose my money and lose my daddy. Bọ́jọ́ 40 days yẹn, ẹni tó bu mọ́mì mi yẹn kò mọ̀ wá tó sọ jáde pé téèyàn bá tẹ̀ bímọ púpọ̀, téèyàn bá bẹ́ ọkàn yóò ti tó. Because everybody tó matter láyé ló wá. Nígbà tí mọ́mì mi ṣe birthday, tí mo ṣe 70th birthday fún wọn, was a surprise birthday because Baba Ebenezer Obey ló wá kọrin. It was huge. I mean, stretch limousine láti fi gbé wọn ṣe everything, but mọ́mì mi ò mọ̀. Mọ́mì mi kàn wò báyìí pé kí ló ń ṣẹlẹ̀. Ìgbà tó fi wọnú stretch limousine yẹn kàn mọ̀. But nǹkan tí venue láti ṣe yẹn, èmi àti mami ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà ń bẹ̀rẹ̀. But wọ́n ti wá ta ilẹ̀ yẹn fẹ́nìkan tó fi ṣe event center. Ni mo ṣe insist pé ibẹ̀ la máa lò. Kí ló dé tí mo fi pe Obey? Torí kí daddy mi wà láyé ni, Obey ni daddy mi like jù. Mo á pe daddy mi máa like tí máa ṣe nǹkan báyìí fún ìyàwó ẹ̀. Orin tí daddy mi dẹ̀ máa ń kọ́ ńgbà yẹn, tẹ́kẹ́ tó bá kọ́ gan, omi máa ń lé sójú wọn bọ̀, wọ́n á kàn ṣe bẹ́ẹ̀ ni pé àwọn fẹ́ jẹ́ ká mọ̀ pa àwọn sunkún. Olówó láyé mọ̀ Olúwa tèmi dọ̀wọ́ rẹ̀, gbogbo làlà ẹ̀dá nítorí owó ni. Jẹ́ káyé mi dùn, jẹ́ kí n lè jẹ́ nìyàn, tètè fọ̀nà hàn mí,
má jẹ́ kí n lọ lófo.
So orin yẹn ṣe máa ń jẹ́ kí n rántí daddy mi gan. And kò dẹ̀ sí bí nǹkan ṣe lè le tó, orin tí daddy mi ní ká máa kọ ni Bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá síbẹ̀, orin mi ní pé mo sùn mọ́ Ọlọ́run, mo sùn mọ́. So in my own celestial way, the CAC is still there, the CGAC is still there. So it has brought so many enmity and all that, but to the glory of God, we have never stopped growing.
Thank God. Do you have just one favorite memory on your job?
Like, because remember,
Nínú nǹkan, ok, nínú ìrìn àjò ìránṣẹ́ yìí láti bàtẹ́ tí ń bàbọ̀ the same, kò wá sí nǹkan ẹyọ kan tẹ̀ ẹ rántí tó drive, tó motivate yín, àbí tó múnú yín dùn, tó yẹ pé tẹ́ ẹ bá rántí, inú yín máa ń dùn?
Mo máa ń rántí pé Olúwa fààyè gbà mí nínú iṣẹ́ ìránṣẹ́. Mo máa ń rántí pé òun Ọlọ́run ló máa ń bá mi ṣe, mi ò mọ bó ṣe ń ṣe.
Ọlọ́run dẹ̀ fi ń pamọ́.
Kò dẹ̀ fi mí pamọ́. It gives me joy. It gives me joy, and I'm not in competition with anybody.
Ok, tó bá tọwọ́ bá dilẹ̀, ẹ fẹ́ sinmi, kí làwọn nǹkan tẹ́ máa fi pa ọ́dà?
Máa ń play table tennis. Mo máa ń swim.
Ṣe ìyẹn la lè pè ní hobby yín?
Yeah, and I read a lot. Ilé mi tó wà ń bí.
Apart from table tennis, sport wo lẹ tún like?
Swimming.
Swimming. Wow.
I swim and I jog, I walk and all that. That's how.
No, let me ask you, do you have any hidden talents?
Hidden talent.
Pé ókè o, ká ní mi ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀bùn mi tí mo tún ní lélẹ̀.
Comedian now. I've been a comedian. I love make people up. I love making people laugh. And there was a time I almost entered into that because I'm a very creative minded person. The way my office is, I created all this. Ọlọ́kan ṣe mí lákàndá ọmọ ṣá.
Ṣe èmi náà mọ̀.
Because mo mọ̀ lúlù, wọn ṣe onílù ńlẹ̀ wa. Mi ò lóhùn orin tẹ́lẹ̀ o, mo kàn fagídí kọ ni, but nǹkan tó ṣe mí ni pé nǹkan kan tó ẹ̀pọ̀ ayé mi. Ibi nǹkan táwọn èèyàn bá fi ń bú mi, tó fi ń bà mí jẹ́ ni máa wá tẹra mọ́, àwa padà di ayọ̀. Torí kó tó di pé mo bẹ̀rẹ̀ sí í morin kọ yẹn, mo morin kọ tẹ́lẹ̀, tí máa kọrin off key ni mi ní dáhùn. Tí má ti wá rí àwọn tó ń fi mí ṣe ẹ̀yẹ, máa díjú, máa mójú kó lọ́dọ̀ wọn títí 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 mo fi bẹ̀rẹ̀ sí ní mọ̀ pa ẹ̀mọ̀ kí mo mọ lùlù, mo máa nǹkan díẹ̀ díẹ̀ ṣe. So I will have been a lawyer, a comedian.
Nínú ìrìn àjò ayé yín, ǹjẹ́ ó ní nǹkan tó pa yín lẹ́rìn, tó máa ń pa yín lẹ́rìn? Ǹjẹ́ ó ní nǹkan tó máa ń bá
N tó máa ń pa mí lẹ́rìn ni pé àwọn òbí mi tó bí mi, I appreciate, mo appreciate wọn so much. Mo dẹ̀ máa ń dúpẹ́ pé daddy mi ò fẹ́yàwó méjì, kò kóyàwó jọ, kò sẹ́ni tó máa jíṣẹ́ fún gbogbo orogún dà mí láàmú. Ẹ̀wọ̀n àwọn èèyàn wà oríṣiríṣi ló wà ní iṣẹ́ wa yìí. Mọ́ jíṣẹ́ kó òjijì fún yín, wọ́n mọ̀ pé owó ní jáde lọ́wọ́ yín. Àbá àwọn kan báyìí, so ó lójú àwọn kan tí wọ́n lè sọ fún mi. My dad and my mom were both good friends together. Kò sí nǹkan tó ń bà mí nínú jẹ́. Nǹkan tó yẹ kó máa bà mí nínú jẹ́ ni pé àwọn èèyàn tó bá ṣèkà fún mi àbọ̀ ṣọ̀tẹ̀ fún mi. But bí mo ṣe ń dàgbà sí ni mo rí i pé àwọn náà lose, èmi ò lose. Torí kò sí nǹkan tó fi tí mo fi lose wọn, tó fi miss, tí mo fi miss wọn. Kò sí kò mo mọ̀ lọ́kàn ara mi kí mi jẹ̀bi ẹ̀. So if you work out of my life, it's your loss, not mine. So kò sí nǹkan tí mo fi ń regret.
A jọ mọ̀ wípé kò sí ẹ̀dá tó kú tán, tó mọ̀ tán,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
tí kò ní àbàwọ́n tàbí àbùkù.
Bẹ́ẹ̀ni.
Have you ever made a mistake? How do you handle it?
Oh, I can't count to. It's part of life. It's really, really part of life. I can't really remember because there are some steps in life we take that tamafikwe we're taking right steps, which wouldn't be right steps that we took. Like I've had relationship with some wrong people that I was not meant to even allow in my life. I have had relationship with some people I'm not supposed to have gotten relationship with. That's how I've trusted some people I was not meant to trust, but kò ṣe pé mo náà ṣeré kan tí a máa sọ pé ah, àṣírí ẹ̀rẹ́ ẹ̀ wá wo, I don't do that. But I can't really count, but I've fallen severally, severally, severally. I've never stopped bouncing back.
Ẹ má jẹ́ kí n mi ì fẹ́ gba time yín púpọ̀.
Yeah.
Mo ti gba díẹ̀ already.
All right.
Báwo lẹ ṣe handle stress and prayer?
Most times I stay alone and I have, like, you can ask him to sit down. It's my covenant brother. His dad is more or less my own dad now. I lost my dad. When I have ẹ̀yin gan ẹ̀dẹ̀ mọ̀ ìrora yín pé àti mọ̀ra ti pẹ́.
Mi ò gbọ́ṣẹ́ fún yín rí, mi ò gbóròró fún yín rí, but tí nǹkan bá wúwo lọ́kàn mi tí má fi lọ̀ yín, ìrírí ayé tẹ́ ti bá pàdé lórí ìrìn àjò tẹ́ bá ti sọ, ó ti tán. Mi ò dúró lórí pé I am a prophet. Prophet náà máa nẹ́gbọ̀n, prophet náà máa nábúrò, ó máa ní family. When I share it with wise people, when I share it with people who are productive minded, I have my peace. Most times I sit down alone, I cry, I wipe it off, and I move on in my life. But nǹkan tó máa ń dùn mí jù ni pé nǹkan tí mi ò jẹ́ sí yín kẹ́ wá jẹ́ sí mi, àbí nǹkan tí mi ò ṣe kẹ́ pé mọ́ mi. But mi ò rí nǹkan tó ń parọ́ ẹ̀ mọ́ mi rí tí mi ò padà borí at last. Mo wá rí pé Ọlọ́run máa ń lọ́wọ́ sí gbà mí, torí ọ̀nà tí ogun máa Ọlọ́run máa fi ń dá sínú ogun, ìgbà míì wà Ọlọ́run á ti dá sí kógun yẹn tó bẹ̀rẹ̀. Ìgbà míì wà Ọlọ́run á ní sùúrù kógun yẹn bẹ̀rẹ̀ kó tó dá sí, kó lè ṣojú gbogbo èèyàn pé òun lọ́lọ́run tó wà nù ẹ̀. That's it.
Ok, nínú ìrìn àjò ayé yín, ǹjẹ́ ní nǹkan tí mo lè má béèrè tó jẹ́ ìtàn yín, ìtàn àgbésí ayé yín tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ padà?
Ìtàn gbèsè ayé mi náà mo ti ń sọ bọ̀ yìí, kò sí tó fẹ́ kọjá pé mo ṣe kọ̀ǹdọ́tọ̀ rí.
No.
Ànígbà tójò bá ń rọ̀ ní Bọ́ládé bus stop, tójò bá ń pa màmí, ó máa fi lálọ́ọ̀ bò mí lórí. Mo ti fẹsẹ̀ rìn láti Àjàó Estate Alágbàdo rí, torí mo fẹ́ lọ béèyàn kan kó lè fún mi lówó kí n máa fi sin ẹ̀dìyẹ. Mo ṣáà máa ń ronú kí ni mo lè ṣe. So àwọn yẹn lánàá náà ń sìn, mi ò lè mọ ibi tán wà mọ́, because bọ́lá ń ṣe ṣì ń ṣàánú mi, mo mọ̀ pé olódodo lolúwa. So mo ní reason tí mo lè sọ fọlọ́n pé ó ní oore ọ̀fẹ́. Àwọn èèyàn tó ṣèkà fún mi, wọn kì í ṣọ̀tá mi. Ọlọ́mọọmọ lò wọ́n gbà míì kéèyàn lè débi téèyàn dé láyé.
Bẹ́ẹ̀ni, ká láti ṣàtẹ̀gùn táwọn bá tí àwọn bá hùwà tán hùwà ní débi téèyàn lọ.
So even in the area of marriage, èèyàn ti hurt mi rí. Mi ò dẹ̀ lè sọ pé ní ẹ ṣẹ̀ mi, bóyá Ọlọ́run ò fẹ́ kọ́ wá pọ̀ ni, because ìgbà míì wà, ọ̀tọ̀ nìkan táwa rò, tọ́lọ̀ ní wà fún wa.
Ọ̀tọ̀ ni tọ́lọ̀ ní fún Ibòmí wà tẹ́ máa rò pójú ọ̀nà ni Ọlọ́run tó máa sọ pé dìde ní igbó ni.
So bí so á dẹ̀ bá ewì, ó ní ọ̀nà mi gidigidi, ṣùgbọ́n kò fà mí lè kú lọ́wọ́. Ó ṣe ẹnà òdodo rẹ̀ sílẹ̀ fún mi. So that's it.
Prophet Délé Israel Ògúndípẹ̀, òun náà ni mo wà pẹ̀lú wọn látàárọ̀. Wọ́n ti ṣe ìsìn lénìí, wọ́n ti lo strength láìmọye, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tọ́lọ̀ ń kún fúnra lára ẹ̀, ẹni tọ́lọ̀ ń ṣàlẹ́sà, ẹni tọ́lọ̀ ń dá lákàndá, wọ́n tún lórí ọ̀fẹ́ àǹfààní láti bá wa sọ̀rọ̀ fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Ẹ jẹ́ kí n sọ báyìí, iyọ̀ ò kì í yin rẹ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Yorùbá ní ojú láì nírú ẹnu láì níyọ̀, ẹ ń bá ti rẹ́ ẹ̀kẹ́ ìyàwó ọdẹ, ó yẹ kó mọ̀ pé kan láti tóbi jù kan lọ fẹ́ràn jíjẹ. Lílé tó túmọ̀ sí wípé èèyàn kan ni ó sọ pé bó ṣe tó nìyí.
Bẹ́ẹ̀ni sir.
To me, to the whole world, you are great already.
Bless. Bless God.
But ẹ jẹ́ ká béèrè wípé kálá ẹ láǹfààní pé ó ké o, nínú ìrìn àjò ayé, ẹ láǹfààní láti jẹun alẹ́, I mean have dinner with someone who is still living. Irú èèyàn ò lè ronú sí pé ó wù mí láti jẹun alẹ́ pẹ̀lẹ́ mi tàbí jókòó pọ̀ pẹ̀lú mi?
Family mi ni ìyàwó mi àtàwọn ọmọ mi.
Okay.
Because oúnjẹ alẹ́.
Behind Okay, no, máa sọ pé let me have dinner with you, come and have dinner with us, that is what I mean.
For like a guest?
Yes.
From outside?
Yes.
Yeah, I would like to have it with ẹni tó fún mi léjìká tí mo fi wọnú iṣẹ́ Olúwa yìí. That's my spiritual father. Ẹni tó ní church tí mo ń sun àyíká ẹ̀.
Kí lorúkọ wọn?
Orúkọ wọn ni Prophet Evangelist Fẹ́mi Ṣóyọyè. Àwọn because yàtọ̀ sí mọ́mì mi o, tí wọ́n bá fún mi léjìká láti jókòó, mi lè jókòó sórí ibi tí mo jókòó sí. That's the only person.
Behind every successful man, there must be a Successful woman too.
woman.
Mo fẹ́ wọnú ìrìn àjò ìfẹ́ yín díẹ̀.
Yeah.
Níbo lẹ ti pàdé ìyàwó yín?
Rántí bọ̀.
Ah, ẹ rántí mọ́.
Akọ àjọ rẹ̀ náà ni.
Ẹ kàn jọ rẹ̀. Ìjọ wo ni ọ̀rẹ́ dòótọ́? Ẹ̀wọ̀n pé nǹkan kan máa wà tẹ bá mọ́bìnrin délé lọ́dọ̀ wa, wọ́n á béèrè pé ṣé mọ́lẹ́bà ni àbí mọ́délé? Mọ́lẹ́bà mi dating lásán, mọ́délé mi mo fẹ́ fẹ́ ní ṣùlẹ́kà. Ìjọ wo lẹ mọ̀ wípé eré wa yóò dòótọ́? Ọdún wo? Ẹ mọ̀ ọjọ́ tẹ̀sí wedding?
Ó ti pẹ́ o. No, ẹ̀mi ò ṣe wedding aláriwo.
Mi ò kí like gbogbo nǹkan tí wọ́n máa ti akọlọmọ ṣe mọ mí mọ ẹ pẹ̀lú àwọn ẹbí.
Ẹ sáà máa rántí bẹ́ẹ̀ ti pàdé ńgbà yẹn.
Ẹ á kò pàdé bí ọ̀rẹ́ náà ní.
Nìkan lè máa rìn pàdé Ókè, ẹ kàn rìn lọ ní street, ẹ kàn pàdé.
True ọ̀rẹ́, true ọ̀rẹ́.
Ok, nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Ọkàn jọba jọ ń sọ̀rọ̀ ní àjọjọ máa jọ ń sọ̀rọ̀.
Gbogbo ala ní romantic moment.
Yeah.
Do you ever remember one romantic moment with your wife?
I'm not romantic o. I'm not that because the spiritual part of me took over so many things and I don't know how to tell lies. Like ẹlòmíràn sọ pé, ah, you know there are so many people tó ń ṣiṣẹ́ ẹ̀rọ máa ń pé nǹkan báyìí làwọn ṣe ń lé àwọn nǹkan báyìí, nǹkan tó lè ṣe kọ́ ló ń ṣe. My wife is like, oh, she just want me to be comfortable and romantic moment wa.
Okay, lastly, ẹ máa ń ṣe charity. I mean, touch people's life.
Okay. Yeah.
Ẹ jẹ́ n béèrè pé irú charity wo ni ẹ ní interest sí jù tàbí tó wù yín jù nínú gbogbo nǹkan tí èèyàn máa ń ṣe, tọ́ èèyàn máa fi tọwọ́ fọwọ́ tọ́ èèyàn lọ́kàn, fọwọ́ tọ́lé ayé èèyàn?
Èmi ò ń ṣe charity. Nǹkan tó kọ́ bá kàn wá sọ́wọ́ mi sìn.
But you do help people.
Ẹ ṣẹ́rí kìíní yẹn, ìdí ẹ̀ pípì yẹn, owó mi kọ́ o. Bọ́ mo mọ̀ kí tí bá pariwo síta pé àwọn èèyàn pé ẹni onídìrànlọ́wọ́ báyìí, mo máa ráwọn èèyàn support mi.
That means kò sí specific pé ibi tí mo focus sí lélẹ̀.
No, because èèyàn kàn sunkún wá bá mi. Mi ní sọ pé à irọ́ o, ẹkún tó sun wá, ọ̀rọ̀ ní school ni, mi ò kí ń dá sí ní school, ọ̀rọ̀ arúgbó mo ń dá sí.
Tàbá àwọn kéékèèké ni mo máa ń.
No, èrò táì tí church wa, mo máa ní kàn ṣe ẹ̀ fáwọn arúgbó tí wọ́n lọ́kọ, tó ti dàgbà, because that pastor kan ló ní tithe church and we do everything in that whole church.
Àwọn pásítọ̀ kan gbà pé àwọn làwọn ní.
Well, bóyá bọ́lọ̀ ṣe rán àwọn nìyẹn, bọ́lọ̀ ṣe rán ní kálukú.
Bọ́lọ̀ ṣe pè wọ́n tí wọ́n.
But okay, nsìn, excuse me, ká tó lọ nsìn, excuse me, ká tó lọ, èèyàn dé, ó kàn dédé bless me. Àwọn tọ́lọ́run ti lò mí fún, a lè máa ṣe program kíkan fi nọ́mbà wọn sórí screen pé ẹjẹ́ àrùn ẹni lọ́wọ́. Àwọn èèyàn dẹ̀ bọ̀ account ẹni ẹni máa filẹ̀. There was a day mọ́tò kan tó ṣe kẹta mọ́tò àmọ́ orílẹ̀-èdè kan wá kọrin àárọ̀ ni. Mo dẹ̀ bẹ́ẹ̀ kí báwọn máa lọ ṣó, ó dẹ̀ gbọ́ ọmọ dání, ọkọ̀ ló máa bá gbọ́ ọmọ dání kan tó gorí ọ̀kadà. Èèyàn kan dẹ̀ ti fún mi mọ́tò yẹn, à nọ́mbà ẹ̀. Ọlọ́kàn fi wá ṣe custodian mọ́tò yẹn ni, ẹni tó ní mọ́tò lòdì. Mo dẹ̀ fún, mo dẹ̀ sọ fún àwọn èèyàn online pé ẹja support ẹ̀, àdẹ̀gbálẹ̀ fún iná computer building lọ́sùn. Ó ń tajà, mo dẹ̀ gbé kámẹ́rà yẹn fún. That was all. No number àdẹ̀gbé fún, àdẹ̀gbé ṣe lórí orúkọ ẹ̀. Ó wá fẹ́ kúrò ní church ẹ̀, kó join church ẹ̀. Mo ní no, olórin ní ẹni church ẹ̀, má wọlé onílé fi tó létí ẹ̀, àpọ̀ tá à ń kọrin bí, má ti torí pé Ọlọ́run lò mí fún ẹ.
Ó tún fẹ́ wá tó ń bí ni o.
Ẹ̀hẹ́n, bí ò tiẹ̀ tó, má ti torí pé Ọlọ́run ṣe mí lóore, ibi ò ti wá ń bọ̀ kán wá dàbí aláìmọ̀ ṣe. It is just my nature, my real life, that's just me.
Now ká fi spiritual life sílẹ̀. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ now? Time tẹ́yìn bẹ̀rẹ̀ life, moment yẹn lèmi bẹ̀rẹ̀ life, àjọ ń share experience. Àbí?
Yes, sir.
Now ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó wà nísìnyí, àwọn ò fẹ́ lantí àwa là kọjá kọjá, ojú wọn má wọn wọ̀n sówó. Quick money, quick money ni wọ́n ń lé káàkiri. Ó jẹ́ kí ìyàwó pọ̀, ó jẹ́ kí olóṣó pọ̀. Lára ìlà tó ti ráwọn kan tí ẹranko ń bá ṣe pọ̀ àtàwọn tó ń bẹ ẹranko ṣe pọ̀. Kí ni ìmọ̀ràn tẹ́ ní fún wọn? Lẹ́yìn ẹ̀, ẹ jẹ́ kí n kó lákòótán, òun ni pé àwọn tí wọ́n rò pé àwọn ń bá yí jagun lọ́wọ́, tí wọ́n nígbàgbọ́ wípé, tí wọ́n fọkàn sí wípé kò sí ọ̀nà àbáyọ mọ́, pé kò lè dá fáwọn mọ́, ọ̀rọ̀ ìwúrí, ọ̀rọ̀ ìṣìtì.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́dọ̀ àwọn yẹn. Tẹ́ bá ti ná lọ́hùn, tẹ́ níra yín. Tó bá jẹ́ lẹ́sìn Islam ni, wákàtí 5 ẹ̀ má jẹ́ kó dín. Súnmọ́ lọ́hùn ẹ̀ ní ìgbàgbọ́. Má wọ ayé aláyé fi jọ́ọ̀jà ayé tiẹ̀. Má sáré tẹ́lómi ń sá kó bá má kàn lẹ́sẹ̀. Má wo ohun tó ní láti fi rora ẹ̀ pin. Ṣáà ní ìgbàgbọ́, kó dẹ̀ tẹpá mọ́ṣẹ́ tọ́lọ́run bá fún ẹ. It's when you discover your purpose in life, you won't struggle for too long before you achieve what you're supposed to achieve in life. Kẹ́niyẹn mú nínú àwọn ọ̀rọ̀ tọ̀mí tí mo ti ń sọ̀bọ̀ látàárọ̀. Pé ẹni tí ó máa lọ kọ́ àjẹkù ní ibi tó máa ń da àjẹkù ní planes.
Àwa náà máa lọ àwa náà máa lọ sàmbẹ̀.
Òun náà wá Òun náà wá dẹni tó ń fò first class. But mo là á, mi ò fẹ́ jẹ́ kó feel cheap àbí kó fi pẹ̀ wo mọ̀ ṣe. Mo jẹ́ kó yẹ pé Wọ́n máa ra ticket yẹn fún mi ni o. Ṣẹ́rẹ́ téèyàn bá ń fọ̀rọ̀ lọ́gbà mi matter. Àwọn ẹlòmíì, nǹkan tí wọ́n jẹ́, wọ́n máa sọ lójú ẹ. Fake life táwọn ẹlòmíì ń live lẹ́lòmíì ń wò tó fi ń lọ dáràn tó ń dá. But tá a bá máa trace ẹ, ẹ jẹ́ ká trace ẹ lọ sọ́dọ̀ òbí. Bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló lè ṣe?
Kò sí nǹkan tó lè fẹ́ mọ́.
Ó ṣáà ní báwọn òbí tí ń ṣe tọ́ yín. Ó ní báwọn òbí tèmi ṣe tọ́ mi tí mo rántí dèní, tí mo fi ń sọ wípé a àpáèrè àpáèrè. Àwọn míì wà ọ̀tọ̀ àtọwọ́ àwọn òbí wọn ní nǹkan ti wọ́ wa.
N tó ṣẹlẹ̀ tí lè fi wáyé lélẹ̀.
Òbí mi ló ti ọmọ ìlọlé ọkọ tipátipá. A máa jáde mọ́ ọmọ yẹn ní
Àròbí tó ń mú ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ babaláwo, ẹ bá mi ró lágbára fún ìyàwó.
Àná a máa já ọmọ yẹn láyà ni ẹ, àwọn tí báwọn èèyàn ṣe wedding, ìjọ ọlọ́mọ abọ́ tòun náà ṣe wedding, kọ́mọ yẹn lọ mọ́kọ wá. Èmi òun ló máa ibi tó ọmọ yẹn dédé gbé mọ́tò délé, ó béèrè ibi tó ti rí. Èmi ló ń bá ọmọ ìtọ́jú owó olè tó bá já. Èmi á tún rán ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ àlè. Àwọn míì dẹ̀ wà, ẹ̀san ló ń ké o. Bí àwọn tó máa ń lọ sọ́dọ̀ àwọn spiritualist káàkiri. Obìnrin ni ẹ́, ó wá de ọkọ ẹ mọ́lẹ̀ orí ìdè. Má gbàgbé pé ọmọkùnrin tiẹ̀ tó bí náà, ẹlòmíà padà dé o. Love ká máa padà ṣẹlẹ̀. So ó wà traceable sí ìpìlẹ̀, ó wà traceable sọ́dọ̀ àwọn òbí, ó wà traceable sí ìjọ náà. Just like ìjọ kan tí mo sọ ní church, mo ní wá má wàá máa brag ní church pé bàbá olówó ni ẹ́. Fi ilé tó nǹkan wọ̀n mi, fi iṣẹ́ tó nǹkan wọ̀n mi. Kàkà kó gbówó ńlá wá church kó máa wá brag, establish ìyàwó ẹ̀. Torí jọ̀kan jọ̀kan o lè kó ládùúgbò yìí, kó má sí church mọ́. Ohun tó dáwó tó rà sí church, o lè wá gbà o. But ìyàwó ẹ̀ tó bless, ọjọ́ alẹ́ yín, ẹ̀ mọ̀ pé Tó bá jẹ́ 10 million ló fẹ́ fi ṣàkọ́nsìn àbí 5 million tó wá fi ra lẹ́sìn, in the next 50 years o lè ta ní 50 million.
yóò hàn sọmọ lára.
So all those ones goes a long way láti encourage wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí nǹkan ṣe. So ti ìdílé wà ń bẹ̀, ti àwọn olórí ẹ̀sìn wà ń bẹ̀, ti ìjọ wà ń bẹ̀, Tọmọ gangan wà ń bẹ̀, but ṣẹ́rí tọmọ, orí òbí ló ti bẹ̀rẹ̀.
tọmọ gangan náà wà ń bẹ.
Ọmọ mi ó ti fẹ́ di graduate, ó tẹ̀ ti di graduate, kò lọ holiday rí o. Ọba fẹ́ lọ first excursion, mi gbà o. School tó wá ń lọ wá ní ìgbà tó fẹ́ lọ first excursion, ó ní wọ́n fún gbogbo àwọn ọ̀rẹ́ òun ní 50,000 kan fi ra nǹkan dání. Mo ní àwọn ọmọ school yìí yẹn, bóyá commissioner àbáwọn kìíní bàbá tiwọn. Wòlíì lè mi, mi ń gba salary, àwọn èèyàn máa ń bless mi, àwọn èèyàn ń bless mi, ká má tọ̀rọ̀ àjẹ mo rè. Mo dẹ̀ láwọn èèyàn tó ní ìtumọ̀ lọ́wọ́. 2,500 àbí 3,000 mo fọ́ ọmọ mi. Inú ẹ̀ ó tún ra nǹkan wálé, gift fún wa. Ṣẹ́mọ̀ kí bá ṣe tọ́ wọn yàtọ̀. Mi ìwà tó dẹ̀ ti lọ wà school, mi ò lọ wo school rí, kò ṣe kí mo dájú. A ní agreement kan ni pé result báyìí ni mo fẹ́ kó mú jáde níjọ́ tó bá máa graduate ní university, ìjọ yẹn lọ máa rí mi school yìí. The discipline is there that I monitor my children by myself. So it is traceable to the foundation. It is traceable to àwọn ayọ̀pọ̀rọ̀ míì wà tí ò yẹ kéèyàn fi kẹ́ ọmọ. Nígbà tí a bá ń gbé fóònù 800,000 fọ́mọ, tá ń gbé fóònù 1 million fọ́mọ, but téèyàn bá sọ, á dàbẹ́ ni pé èèyàn ńlára ni.
Ọmọ kékeré. Tàbí torí pé èèyàn ò rówó rà.
Tàbí torí èèyàn rówó rà fọ́mọ tiẹ̀.
fọ́mọ tiẹ̀.
So gbogbo ẹ̀ ló ti wọ́ papọ̀.
Ooo, ní wọ́n pariwo ìgbà tó lówó ẹ̀.
Tìjọba ìlú wa, ìyẹn náà wà ń bẹ̀, Because ìṣojú wọn, àwọn ìjọba tó tún wà nínú ipò, àwọn gan wà tó tún ń lo àwọn ọmọ yẹn gan láti fi ṣiṣẹ́.
Wà ń bẹ̀.
So ó wọnú ara wọn. Àní dákẹ́ náà ni àwọn òbí kan tètè bẹ̀rẹ̀ sí ní bójútó, kán má force àwọn ọmọ wọn lọ lé ọkọ tipátipá torí owó.
Kan dẹ̀ má demand fọmọ tó wà ní school. mú nǹkan wálé Mo broke now.
Bẹ́ẹ̀ ni, pé mo mú nǹkan wálé. God bless you, kí ló ní sẹ́ndì kan sí mi bí ń pa mí. Àwọn ọmọ yẹn lọ tara wọn. Mú wo fídíò kan jọ kan, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún nígbà tí mo rí. I was, mi ò fẹ́ wò. Ìgbà tó fi hàn mí, mo fẹ́ wò, but later nìkan tó padà send ẹ̀ sí mi, wọ́n dẹ̀ mú àwọn ọmọbìnrin yẹn, wọ́n dẹ̀ ń dúnbò wọn báyìí. Wọ́n àwọn ọmọ mi mọ̀ bóyá yàwó, I don't really know the job nǹkan tó ń ṣe. Mo á ń bèèrè pé ṣé ìlú yìí la wà? But tá a bá máa wo gbogbo ẹ̀ náà, máa advice torí pé eré eléré téèyàn sá, ó máa jẹ́ kéèyàn sunkún ní ẹkún. Tó bá dúró dàsìkò tiẹ̀, àsìkò tí tiẹ̀ máa wá. Mi ò ní Rolls Royce, mi ò ní private jet.
But mo ní ìfọkànbalẹ̀. Mo dẹ̀ ní ọjọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ lèmi náà. Bẹ́ẹ̀ lèmi náà.
Mo dẹ̀ mọ̀ pé ọjọ́ ọ̀la mi máa dà.
Lágbára Ọlọ́run.
Aago lẹ fi sọ́wọ́ yìí. Aago ni mo fi sọ́wọ́ yìí.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó bá máa bèrè time yẹn ló máa sọ.
Ẹni tó fago 10 million sọ́wọ́, Kò sẹ́ni tó mọ ohun tó wà níbẹ̀.
So bọ́ ìgbà kan là máa ná aago kankan lọ́wọ́.
Ìgbà kan ni mi ò ní ju bàtà méjì lọ.
Ìgbà kan lèmi ò ní bàtà rárá. Ìgbà kan ni mo ní ṣòkòtò kan fọdún 4. Ìgbà kan ló jẹ́ pé tó máa kọ́kọ́ fún mi láṣọ láyé àti Díọlá ló ń pè, aṣọ obìnrin làǹtí yẹn kó fún mi. Èkó ló ń gbé. Ẹ máa wọn ṣe oníṣòdà pàdé yẹn. Tẹ́gbẹ́ bá máa já báyìí, máa tún máa bá kó bá padà báyìí.
Sápá máa gùn jọ, ìwọ ló mọ̀ fapá sun sára báyìí.
Bí àwọn kì í tó kúrò mí ẹnìkan gbé bàtà wá tó rà wá fún mi, mi tí wò mí ọ̀bẹ ọ̀dà ti gbé lọ. So àìlè ní sùúrù gbà mí, ó máa ń jẹ́ kí èèyàn padà kí àbámọ̀. But gbogbo èèyàn tó ń wò mí, mi ò mọ ohun tẹ́ ń là kọjá lọ́wọ́. Ẹni tẹ́ máa bá rìn, ẹni tẹ́ máa fọ̀rọ̀ lọ, ẹni tẹ́ máa súnmọ́, àtẹni tó máa encourage yín pọ́jọ́ ọ̀la yín máa dára. Tí ò bá ti ní jẹun tó máa add value sí life yín, ẹ yàgò ń bẹ̀. Torí ohun tó yẹ kó pààyàn lẹ́rìn kó padà dá kó pààyàn lẹ́kùn. Torí bó ṣe lè wọ́n kó rí, ọjọ́ alẹ́ ṣì máa dára. Tá bá forí tì, tá faradà, ìgbẹ̀yìn máa dùn. Ó náwọn ìnáwó kan tí mi ń lọ, ó náwọn ọ̀rẹ́ kan tí mi ń bá ṣe, ó náwọn kan tí mi lè bá ṣe, torí mi lè sáré tán sá. Mo dẹ̀ lè rò pé bóyá wọ́n sáré ni wọ́n fi ní kó jẹ́ àsìkò tọ́lọ́run fún wọn Ló dé.
Ló dé.
So, but in my own little way, I appreciate God for what God has done. And I believe that if you pick some of my stories and some of the things I said, tí mo ti sọ nínú ìtàn mi, ó yẹ kó encourage èèyàn. Torí kò sí time fún wa ní a lè wà lórí ẹ̀ 3 hours tá a máa analyse oríṣiríṣi. Tí ìwọ náà máa fi mọ̀ wípé o ní láti fàyè ẹ̀wé ayé aláyé. And it's a way to renew your hope and your assurance and strength that you have a colourful future. God bless you.
God bless you too, sir. Tó kò sí nǹkan tí níbẹ̀rẹ̀ tí kì í lópin o. A máa wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ń fọnà fún ní kì í fààyè sílẹ̀. Ó wọ ọmọdé kó ṣe bí àgbà òjòrè ní ọ̀gbá láàyè. Ní máa ń wu èrè náà kó gẹrun orí, ọ̀nà lọ́pọ̀ fún. Adúpẹ́ fòrè ọ̀fẹ́ tẹ̀ fún wa. Torí pé Yorùbá ọ̀nà lọ́pọ̀ fún, ọ̀nà lọ́pọ̀ fún, ọ̀nà lọ́pọ̀ fún.
Ó wù yẹ kó gẹrun orí, ọ̀rọ̀ ló pọ̀
Yorùbá máa ń sọ̀rọ̀ kan ń gbé a kì í rí ẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì, a kì í hi àgbà lẹ́ẹ̀mejì. Ẹ bá wo nísìnyí, ó ti máa tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti sọ pé ó fẹ́ wáyé, ó fẹ́ wáyé, ó fẹ́ wáyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́.
Olúwa ṣeun.
Oore ọ̀fẹ́ òun wá wà, ẹ̀yin wà, èmi náà wà, oore ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tó ọpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ láǹfààní láti mọ̀ wá, bóyá láti ilé àtẹ̀yin tẹ́ tún padà wò wá. Ògo ni forúkọ Ọlọ́run. Ayé yín ò ní bàjẹ́, ilé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní dàrú. Àánú Ọlọ́run alààyè kò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín sílẹ̀. Iná ò ní tán wó yín, ẹ̀ ní gbèsè, ẹ̀ ní gbégbìn, wàhálà àti ìdààmú ó kéré ó tóbi kò ní mọ̀ nínú ọ̀nà yín. Wọn ní bọ́ bàtọ̀ fò bàtà bànújẹ́ sílé yín. Bye gàrí o.